Tó ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa wò wá níbi ìyówù tí afẹ́fẹ́ ìkànnì alàlújá tó ń fẹ́ dé fún títí òwúrọ̀ yìí, à ń ṣe yín pẹ̀lẹ́ wípé a kú ọjọ́ Àbámẹ́ta tòní o. Láṣẹ Èdùmàrè, ọjọ́ Àbámẹ́ta eléyìí kò ní jẹ́ èyí tá a lò mọ́ lókè èèpẹ̀ fún gbogbo etí tó ń gbọ́ wa àti gbogbo ojú tó ń wò wá lójú òpó ayélujára. A ti wà níkàlẹ̀ láti máa mú ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìròyìn èyí tí kò lẹ́jà ń bá kàn nínú wá sí etí ìgbọ́ yín láti jẹ́ kẹ́ ẹ mọ ibi tí ìlú dé dúró àti bí ohun gbogbo bó ṣe ń lọ káàkiri orílẹ̀-èdè àgbáyé. Àbíbò ní ìtura?
Bẹ́ẹ̀ ni, ìkànnì tiwa òun fáwọn èèyàn ní ìròyìn òfégè, ojúlówó ìròyìn òun làwa ń kó jáde níkànnì SIP 89.1 FM. Àwọn tó ti mọ̀ wá tipẹ́tipẹ́, wọ́n dá a mọ̀ wípé kò sí nǹkan kan tó jẹ́ irọ́ nínú ọ̀rọ̀ síìpù. Bàbá ń sọ̀rọ̀ nípa síìpù lápapọ̀, àwọn ò sí níbi àwọn tí máa ń bá wọn fi dúdú pe funfun o. Bó bá ṣe rí gẹ́lẹ́ báyìí, bẹ́ẹ̀ náà ni a ṣe é. A sì tún ti kó kinní ọ̀hún wádìí láàárọ̀ yìí fún gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń gbọ́ wa níbikíbi pé ẹ wo SIP 89.1 FM àtúntìdé. Ẹ mọ̀, 365 days la fi mọ́ kàròyìn fún yín. Ìyẹn ni pé gbogbo ọjọ́ tí ń bẹ nínú ọdún là
nínú ọdún ni a fi ń ṣiṣẹ́ tó kọlọ́run kó ṣàánú wa. Jẹ́ ká wọnú kókó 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 inú ìròyìn ọ̀hún báyìí láláì ní fà kókò ṣòfò, nítorí wípé a ò rọ́jọ́ láti mú solókùn, kò tiẹ̀ sẹ́ni tó lè dá ọwọ́ aago dúró lẹ́yìn Elédùmarè ọba òkè. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn àkọ́kọ́ yìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí tó gba ẹnu tán o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀ Kashim Shettima, owó tí wọ́n fi rìnrìn àjò àti owó tí wọ́n fi jẹun lọ́dún 2026 ní mílíọ̀nù 9 ó lé ọwọ́ 3, bílíọ̀nù 9 ó lé ọwọ́ 3.
Nígbà tó ní mílíọ̀nù, mú kọ́kọ́ wò ká mílíọ̀nù.
Bílíọ̀nù ni o.
Bílíọ̀nù.
Bílíọ̀nù 9 ó tún lé ọwọ́ 3 náírà ni wọ́n fi rìnrìn àjò àti owó oúnjẹ, 9.3 billion naira.
Oh my God.
Owó oúnjẹ àti owó ìrìnrìn àjò. Kọ́lọ́n gbà wá o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Fantastic. Oh, kíní ọ̀hún dùn, ìròyìn ọ̀hún dùn létí mi. Nínú Ah, kò wọ́ thousand, ṣùgbọ́n adúpẹ́ mi.
Èló ni wọ́n fi jẹun lọ́dún ni? Kò wọ́ thousand.
Adúpẹ́ ẹ̀.
Kò wọ́ 1,000.
No, kò ṣe pé kò wọ́ ẹ̀ sọmọ 1,000, ó sì dùn. Owó tí wọ́n ń pè ní thousand ni owó tí bá ti ní bíi òdo tó pọ̀ lẹ́yìn, títí ní bí òdo mẹ́ta mẹ́ta lẹ́yìn, ṣùgbọ́n ẹ̀ mélòó gbogbo ara mi.
Kò wọ́ thousand àbí?
Ẹ̀ kò wọ́ thousand, 100 náà sì ló wà, 100 èmi ló yé. Ọlọ́run ọba kó ṣàánú wa. 9.3 billion àbí?
9.3 billion, owó oúnjẹ àtowó ìrìnrìn àjò.
It is well. Nínú ìwé ìròyìn Daily Post náà ni ìròyìn eléyìí wà, níbi tí Fáyọ̀ṣe ti ń sọ wípé Peter Obi nìkan lẹni tó máa wà láàyè nínú ẹgbẹ́ òṣèlú ADC o. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo ṣì wà tí ìròyìn yìí tó ti jáde wá o. Àṣẹ ilé-ẹjọ́ kò lè dá wa lọ́wọ́ kọ́ láti má tẹ̀síwájú tàbí láti gùn lé ìyanṣẹ́lódì tí a fẹ́ ṣe. Dandan tàìdán, ìyanṣẹ́lódì yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 12 oṣù kínní. Àwọn ẹgbẹ́ elétò ìlera ni wọ́n fohùn òkè sọ̀rọ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Punch náà ló kúkú Punch eléyìí síta ò, níbi tí Trump tún ti ń ṣe ìkìlọ̀ wípé ẹ wò ó, ó tún bọ̀ ó láti orílẹ̀-èdè US, ẹ̀ tún rí o lórílẹ̀-èdè Nàìjíríà bí ìpànìyàn àwọn ọmọlẹ́yìn Kristi bá ń tẹ̀ wájú. Ó ní ẹ wò ó, gbogbo ẹ̀ ẹ̀ tún rí o, á tún yọjú. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Lórí ọ̀rọ̀ Donald Trump tó kà dákẹ́hùn, ìgbà àkọ́kọ́ rẹ̀ o tí ààrẹ Donald Trump tí yóò jẹ́ kó di mímọ̀ wípé kì í ṣe àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì nìkan ni àwọn agbébọnjà ni wọ́n ń ṣe kú pa o. Ó ní wọ́n ń pa àwọn mùsùlùmí náà, ṣùgbọ́n ọ̀kan pọ̀ ju ìkan lọ. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Ẹ̀ẹ̀kan ṣoṣo náà ní Alex Otti ni ó mà lọ gẹ́gẹ́ bí gómìnà. Ó ní ẹ sọ fún o kó kọ ìwé ogún rẹ̀ sílẹ̀. Ọ̀jì Kálu òun ló sọ̀rọ̀ yìí lọ́nà ń bẹ sáfẹ́fẹ́. Daily Post ló post ẹ̀ síta.
Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Nasarawa ni wọ́n ti dóòlà àwọn ènìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì fi páńpẹ́ ọba mú àwọn afurasí mẹ́fà tí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìjínigbé. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Daily Post náà ló tún post eléyìí síta níbi tí àwọn àjọ INEC tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ ọ̀hún síta, ọ̀rọ̀ tó ní ṣe.
Pẹ̀lú ìfarajìn wọn ni ṣe rí lórí àwọn ètò ìdìbò tí ó máa wáyé o láwọn ọdún yìí títí dọdún tí ń bọ̀. Wọ́n ní yóò jẹ́ ètò ìdìbò eléyìí tó jẹ́ olómìnira. Wọ́n ní aláṣẹ hàn gbàgàdà, kò ní sí mọ̀kàrúrù níbi gbogbo ìbò ọ̀hún ò tí yóò wáyé. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí ló ti jáde wá o. Ẹ̀yin òbí, ẹ wà ní ojúlalá kan fi sọ́rí lórí àwọn ọmọ yín o, kẹsì má ṣe fi ọkàn tẹ́ ẹnikẹ́ni. Arákùnrin kan rèé, ẹni ọdún 49, ó fi tipátipá ó fi ṣe kìnìyàn fún ọmọ kékeré ni wọ́n bá gba àmọ́ gbàgà. Ọmọ ọdún 13 ló ṣe kìnìyàn fún o. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Èmi o, ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ni mí tí mo sì ń wo àwọn nǹkan tí ó ṣẹlẹ̀. Mo fara pẹ́ ẹgbẹ́ òṣèlú PDP díẹ̀ báyìí, mo sì ń wò fín, mò ń wo ibi tí gbogbo ẹ̀ ó já sí o. Senator Dickson ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Nigeria Tribune ní ìròyìn eléyìí ti jáde wá. Èmi eléyìí tẹ̀ ń wò yìí, èmi kì í ṣe wòlíì o tàbí ẹni tó máa ń woṣẹ́, ṣùgbọ́n ààwẹ̀ àti àdúrà nìkan ló lè yọ gómìnà Siminalayi Fubara nínú nǹkan tó kó sí yìí o. Fáyọ̀ṣe ló sọ̀rọ̀ náà. Ìwé ìròyìn Tribune ló ti jáde.
Sórí ọ̀rọ̀ Fáyọ̀ṣe àti Fubara òun náà ni ó jẹ́ mi náà mú o. Ǹjẹ́ o mọ̀ pé Fáyọ̀ṣe sọ wípé ìpadàbọ̀ Fubara lẹ́ẹ̀kejì, ó ní ó yẹ kó tún un ṣe dáadáa, kó tún rọ, kó sọ ọ́ dèèyàn gidi. Fáyọ̀ṣe ló sọ̀rọ̀ ọ̀hún fún Fubara pé ìpadàbọ̀ Fubara lẹ́ẹ̀kejì, wọ́n ní ó yẹ kó dáa ju bí ó ti wà tẹ́lẹ̀ lọ o. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Leadership ní ìròyìn yìí ti jáde wá. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n fi páńpẹ́ ọba mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò mẹ́ta tí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn obìnrin. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ní ọwọ́ wọn mà ti bá àwọn afurasí mẹ́ta kan eléyìí tí wọ́n bá agbárí èèyàn lọ́wọ́ wọn ní ìpínlẹ̀ Ògùn. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta.
Gbogbo ìwé ìròyìn ilẹ̀ wa ló kàn kó ìròyìn tó kà dákẹ́hùn. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti fi páńpẹ́ ọba mọ́ àwọn ènìyàn kan tó jẹ́ wípé afurasí ajínigbé ni wọ́n o, tí wọ́n jí ẹnìkan tó ń ta ẹran, tí wọ́n jí gbé. Mílíọ̀nù 10 náírà ni wọ́n sì ń béèrè fún. Wọ́n sọ wípé àwọn ti fi páńpẹ́ ọba mú wọn. Ìwé ìròyìn The Sun ló dì í jáde.
Lórí ọ̀rọ̀ pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tá a mọ̀ ṣe lọ, ǹjẹ́ o mọ̀ pé dókítà kan tó ń pè ní Dókítà Soul ló mà ti sọ̀rọ̀? Ó ní ẹ wò ó, ìrírí Detty December mi rèé. Ó ní lóòótọ́ ò mo ná ségesège owó, ṣùgbọ́n àsìkò ọ̀hún mọ̀ dùn ṣìnṣìnṣìn ni o. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta.
Nínú ìwé ìròyìn The Sun ní ìròyìn eléyìí ti jáde wá. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fi àgádágodo bàǹtì wọ́n fi ti ilé ìgbafẹ́ kan pa o, lórí wípé wọ́n ń pariwo gèè sétí àwọn ará àdúgbò, tí wọ́n sì jẹ́ kí àwọn ará àdúgbò kí wọ́n má ní ìfọ̀kànbalẹ̀. Ìwé ìròyìn The Sun ló dì í jáde.
Àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers ni wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní ojúnà gbogbo àwọn èròǹgbà eléyìí tí wọ́n ń gbà láti yọ Fubara, wọ́n ní ó ń lọ lọ́wọ́ àti igbákejì rẹ̀ òun ni wọ́n ti ń sọ̀rọ̀ lé lórí báyìí. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Àwọn kókó yìí àti kókó míì láwọn máa mú wa ṣé tí gbọ́ yín ènìyàn wa, ẹ̀yin ará ilé làárọ̀ yìí. À ń kí yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa níbi yòówù táfẹ́fẹ́ ìkànnì alàlújá tó ń fẹ́ dé fún títí òwúrọ̀ aláyọ̀ yìí. À ń kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Àtúkù àjíṣòde lónìí níbi yòówù táfẹ́fẹ́ ìkànnì alàlújá tó ń fẹ́ dé. Ìkànnì ṣíìpù lẹ́láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú òkè ò látakàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà láwà tá a ti ń dún, tá a ti ń kùn, tá a ti ń dún yùmùyùmù ṣe ti gbogbo ọmọ ẹ̀dá ayé. Kájọlà kájọ lówó lọ́wọ́, Kájọlà kájọ soríire, Kájọlà kájọ máa lọ sókè, kí àlàáfíà ara wa kó sì má di ìmẹ́rí láṣẹ Èdùmàrè. Etí tẹ̀ fi ń gbọ́ wa, ojú tẹ̀ fi ń wò wá kò ní di ohun tí ẹ máa náwó sí. Bẹ́ẹ̀ ni ohun aburú kan ó kéré ó tóbi kò ní ìṣẹ̀lẹ̀ sí yín lẹ́ẹ̀dẹ̀ yìí o. Àkó ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ Àbámẹ́ta kejì kọ́ rèé nínú ọdún 2026. Ó kù bí ọ̀sẹ̀ mélòó tọdún yìí tí ó fi kẹ́rù káàsà rẹ̀, ó kù bí
Tọ́dún àbí tóṣù?
Ah, ah, ọdún papọ̀.
Ah, abẹ́kẹ́ má jáwọn èèyàn mú o.
Ìmú mi bò Ṣe bí nǹkan tó bá ti níbẹ̀rẹ̀ yóò lópin.
Jọ mú o.
Òǹkà sí ni ìgbà tí méjì ti lọ nínú 53. Ẹ̀hẹ́n. Ah, ah, á mọ̀ yọ kúrò ní plus minus.
Ó dà, ọdún ẹ ọ ìyá mọ play ọdún lọ sópin. Kọ́ máa play ọdún lọ sópin, owó tí lọ́dún lọ yóò ará ilé mọ ẹlòmíì tó yẹ pé ó ní nǹkan tó fẹ́ ṣe ní February, yóò mọ̀ ká Amẹ́ríkà tí lọ́dún tí ń lọ o yéé.
Ká ọ̀sẹ̀ 2 ti ń lọ, ó sì kó àtìmọye tó kú. Ọ̀dà ọdún ọ̀lọ́ o, ẹni wọ́n ẹ̀yìn ara lé ọdún ọ̀lọ́, ọdún dúró, ọdún dúró.
Ọlọ́run ṣàánú. Bá ṣe díjú tá a là náà ní tí gbogbo ó tún fi pé.
Ọdún dúró. Jókòó kabẹ̀, ọdún dúró.
Wọ́n ń gbọ́.
Ah, ah.
Wọ́n ní ojú kó síbẹ̀.
Jókòó kabẹ̀.
Wọ́n ṣèrànù o.
Ọdún dúró, jókòó. Ìgbà tá aago tí ọwọ́ aago fi yí kẹra wọn ń sìn, aago 6 tún ti lò, a tún ti bọ́ sí 11 kọ́.
Onímọ̀ ní ọjọ́ 10.
Òní lọ́jọ́ 10, ó yìí sọ pé ọdún dúró àbí ó sọ pé ọdún ọ̀lọ́ àbí?
Ọdún ò tí ì lọ.
Ah, ó jókòó kabẹ̀, ọdún ọ̀lọ́.
Ọdún dúró.
Ẹ wò ó, à ń kí yín láàárọ̀ yìí wípé a kú ọjọ́ àbámẹ́ta tòní. Láṣẹ Èdùmàrè, àbá ìṣù ìmọ̀ọ́ta kò ní í ṣẹ lórí ayé wa. Àbá tí àwa bá dá fún ọba dániwáyé, òun lọ́lọ́run aláwùrábí yóò lù lóǹtẹ̀ tí àbá wa tí yóò sì wọlé àṣẹ lọ sọ̀, tí a sì rí èsìn àti gbogbo àwọn nǹkan tí ọkàn wa ń fẹ́. À ń kí yín o wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. Ká má dènà pẹ́nu. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin ará ilẹ̀, máa kó ojúmọ́, ẹ kó ojúmọ́ mọ́ níbi gbogbo tí ẹ ti ń gbé ìkànnì CP 89.1 FM, ìkànnì alárágbà yìí dání òrédìò tó milẹ̀ títí títí. Mo mọ̀ pé yín gan láàárọ̀ yìí, ẹ̀yin gan òkèrè òtútù yẹn ṣe bí pọ́n fẹ́ mú ọyẹ́ òun fẹ́ fẹ́rẹ́fẹ́ díẹ̀ láàárọ̀ yìí. Ìwọ tó bá wà lórí bẹ́ẹ̀dì, yáṣọ mórí díẹ̀ sí, yí mórí, yí mórí, yí mórí.
Àwọn tó bá láṣọ bóra ò ní mọ̀ tútù.
Ẹ tó bá lè yí mórí, yí mórí, yí mórí, bẹ́ẹ̀ ni òtún ọyẹ́ òun fẹ́ fẹ́ díẹ̀ láàárọ̀ yìí, ọ̀fẹ́ fẹ́.
Ìṣọwọ́ àwa tá a láṣọ bóra.
Ọ láṣọ bóra, ọ gbọ̀nà gbòó lọ láṣọ bóra.
Aṣọ bóra mi wọ́n bá dry cleaner bá ń fọ́ kọ̀ gbẹ.
Aṣọ bóra. Aṣọ ìbora ìwo ní dry cleaner bọ̀ fọ̀ tí ò abẹ́rẹ́ kéré, abẹ́rẹ́ kéré.
Àní kò gbẹ.
Aṣọ ìbora ìwo ní dry cleaner fọ̀ tí ò gbẹ.
Kò gbẹ.
Ọ ṣọ́ra rẹ.
Aṣọ bóra, aṣọ cloth.
Ok, aṣọ wíwọ̀.
Aṣọ cloth.
Ọ̀dà aṣọ ẹni tó bá fọṣọ tí ọ̀gbẹ́ bá ń tún sá fún gbogbo òrùn tó wà lókè yìí taṣọ gbẹ kó tutù má bàa tún mú lálẹ́. Ẹ wo, ìwọ tó bá wá láṣọ ọ̀bọ̀ra, gbómi ẹ̀kọ́ mu, gbé mọ́, gbé mọ́ mọ̀kọ́ díẹ̀ láàárọ̀ yìí, gbé mọ́ díẹ̀, ọwọ́ sì ní tì ní tọ́pọ̀ tíì díẹ̀ kọ́ tá sọ̀hún díẹ̀ sí àbíbò ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo ìtura Olúwa ọmọ Adéníjì, òun náà lórúkọ tèmi. Yára lé, ẹ kú ojúmọ́ o. Àwọn onírẹsì tí ń gbèrẹsì kaná, àwọn onínáwó tí ń múra náwó, gbogbo ohun tá à ń ṣe lónìí tínú wa ń dùn kò ní dàrí bànújẹ́ fún wa bógo tí ń jẹ́ tọ́lọ́run. Àwọn ọmọ tá à ń sìn lọ́lé ọkọ, wọ́n bí sun, wọ́n bí wálé bógo tí ń jẹ́ tọ́lọ́run. Ọkùnrin àbíró, obìnrin àbíyè, gbogbo àwa tá a sì ń ṣòkú àgbà náà, ọmọ rere yóò gbẹ̀yìn àwa náà o.
Ìwọ náà kú múra.
Àmọ́ kù múra, ó dé tán, ó dé tán. Ọmọ nǹkan ìtura ṣòkú bàbá bàbá rẹ̀, ẹni ọmọ sìn ló bímọ. Má wọrí, ẹ fọkàn balẹ̀, gbogbo àwọn èèyàn ní padà dájọ́ fún.
Ká ti mọ fọyín kalẹ̀ láti àsìkò yìí lọ.
Ẹ fọ́ o, ẹ fọ́ dáadáa.
Kò sí ọ̀nà. Káwọnú ìròyìn ọ̀hún náà ló kù, torí wípé a ti kó kinní ọ̀hún dé ní kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ ní kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀, ká máa yí lulẹ̀ bí àpò ìyèrè kọ́ máa dún gbìgbìgbì sí yín létí. Ẹ má yí kúrò ní ìkànnì wa níbí, gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ ojú kan ló ṣodo sí i. Ká lawọ́ bọ̀ ọ́ kó sì lálẹ́ wù kó lè nítumọ̀ gan sàn án nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló fẹ̀jú kẹ̀kẹ́kẹ́ sí tó gbẹnu tán, tó sì ń fi ìkìlọ̀ sétí gbogbo àwọn òbí àti àwọn alágbàtọ́, pàápàá jùlọ àwọn ìyá lọ́mọ, wípé ẹ wà ní ojúlala kan fi sọ́rí lórí àwọn ọmọ yín o, nítorí wípé ayé ti ń polúkúrúmuṣu, ilẹ̀ ń pòrìràn yìí, ẹni tá a ní àfọkàntán kò sí olúwa rẹ̀ mọ́ o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi páńpẹ́ ọba mọ́ arákùnrin kan ẹni ọdún 49. Ó fi tipátipá ó fi ṣe kìnìyàn fún ọmọ kékeré. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n sì gbá ọmọ gbàgà lánàá òde yìí ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n kéde sí ìgboro ayé wípé àwọn fi páńpẹ́ ọba mú arákùnrin kan ẹni ọdún 49, èyí tí wọ́n kàn pé orúkọ rẹ̀ ní Peter Adubi, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch Bó ṣe tì í jáde, wọ́n ní Peter Adubi òun ló lọ́wọ́ nínú ẹ̀sùn ìfipábá ọmọ ọdún 13 ní àjọṣepọ̀, tó sì ṣe kinní ọ̀hún débi tó lápẹẹrẹ o. Nínú àtẹ̀jáde kan tó jáde láti ìlú Ìbàdàn láti ẹnu alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọláyínká Àyìnládé, òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé àtẹ̀jáde yìí táwọn fi síta òun ló jẹ́ òtítọ́, àti wípé arákùnrin náà ó dá ẹ̀ṣẹ̀ tó dá yìí ní ọjọ́ 8 oṣù kínní ọdún 2026 ní déédéé aago 9 ó kù ìṣẹ́jú 10. Gẹ́gẹ́ bó ṣe wí, wọ́n ṣàlàyé wípé ọmọ kékeré òun ló fi kínní ló fi ṣe kínní fún ọ, tí ó sì ṣe kínní ọ̀hún débi tí ó lápẹẹrẹ. Àyìnládé ó wá jẹ́ kó di mímọ̀ wípé irú ìwà kò tọ́ báyìí àwọn kò ní gbà á láàyè ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àti wípé ẹni náà ó ní ẹ̀tọ́ láti jẹ ìyà àjẹpọ́nnulá lábẹ́ òfin gẹ́gẹ́ bí ìwé òfin èyí tó lòdì sí ìwà kòtọ́ àti ìwà ọ̀daràn. Nínú ọ̀rọ̀ tí Àyìnládé tó fi jẹ́ kó di mímọ̀, ó sọ wípé tí àwọn ará ìlú tí wọ́n bá rí ìwà kò tọ́ lọ́wọ́ àwọn alámúlégbé wọn tàbí àwọn ènìyàn tí wọ́n jẹ́ kọ̀lọ̀rọ̀ sí, kí wọ́n tètè kàn sí iléeṣẹ́ ọlọ́pàá lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí kò ní í já owó yín, ẹ pè iléeṣẹ́ ọlọ́pàá. Ó sọ wípé ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ ọ̀hún náà ni 615 615 615, tàbí kẹ́ ẹ pè 08081768614 tàbí 070 555 07055495413. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ náà jáde, ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lọ́mọ kẹyẹ̀ wò níbẹ̀.
Daily Post náà ló post ìròyìn eléyìí síta o, níbi tí Fáyọ̀ṣe ti ń sọ wípé Peter Obi nìkan lẹ̀mí èèyàn tó wà nínú ẹgbẹ́ òṣèlú ADC. Ẹni tí ó ti gbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ rí, Ayọ̀délé Fáyọ̀ṣe, ló ti sọ wípé ẹni tí ó ti fìgbà kan jẹ́ olùdíje sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi, ó lóun nìkan ní ẹ̀mí eléyìí tí ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC. Fáyọ̀ṣe ló sọ̀rọ̀ ọ̀hún jáde nínú àtẹ̀jáde kan eléyìí tí ó fi léde lẹ́yìn ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú lónìí tó wáyé lójú òpó amóhùnmáwòrán Channel TV, níbi tí àwọn akọ̀ròyìn tí wọ́n ti ń tọpasẹ̀ ọ̀rọ̀ ọ̀hún lọ. Níbẹ̀ ló ti sọ wípé ẹgbẹ́ òṣèlú PDP, ó ní they are technically no more, ó ní wọn ò sí o, wọ́n ti wà ní òkú báyìí, gẹ́gẹ́ bí Fáyọ̀ṣe ṣe ń sọ o. Fáyọ̀ṣe ló wá sọ wípé ẹ wò ó, ṣe rí Òbí tẹ̀ ń wò yìí, òun nìkan náà ní ààyè tí ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC. Ó ní gbogbo àwọn èèyàn yòókù tí ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC yìí, ó ní semi existence ni wọ́n o, gẹ́gẹ́ bí ó ṣe pè wọ́n. Ó ní ẹ wò ó, bí Òbí bóbe lọ sínú ẹgbẹ́ òṣèlú Labour Party àbí Accord, ó ní òun nìkan náà ní ẹ̀mí tó ṣe dáadáa jù tí ń bẹ nínú ẹgbẹ́ ọ̀hún. Ó ní ṣe rí gbogbo àwọn yòókù o, wọ́n kàn wà bí aláìsí ni o. Ó ní ológun àtijọ́ ní gbogbo wọn. Nígbà tí Fáyọ̀ṣe ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní òun sọ gbangba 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 pé ní ọdún 2023 òun gbárùkù ti ààrẹ Tinubu o. Ó ní òun ò fi ṣe bójúbójú, òun ò sì parọ́ rẹ̀. Ó ní di ìsinyìí òun sì wà lẹ́yìn ààrẹ Tinubu o. Ó lóun òun fò láti ibì kan síbì kan. Ó ní ṣùgbọ́n ẹ jẹ́ sọ fún yín o, èmi ò ń ṣọmọ ẹgbẹ́ òṣèlú APC o, ìsìn lè jọmọ ẹgbẹ́ òṣèlú APC láíláyé, gẹ́gẹ́ bí Fáyọ̀ṣe ṣe sọ̀rọ̀ ọ̀hún. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta, lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Trust ní eléyìí ló ti jáde wá o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Nasarawa ni wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n lọ́wọ́ níbi ìṣẹ̀lẹ̀ ìjínigbé. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Nasarawa ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti fi páńpẹ́ ọba mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò tí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìjínigbé èyí tí wọ́n sì tún tàpóró gan pẹ̀lú àwọn fìjìláńtẹ́ kó tó di pé òkété bórù mọ́ wọn lọ́wọ́. Ọ̀rọ̀ náà ló jáde láti ọ̀dọ̀ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, SP Rahman Nazi. Òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀, tó sì ṣàlàyé wípé àwọn ènìyàn tí wọ́n jí gbé.
Àwọn gbà wọ́n kalẹ̀. Wọ́n sọ wípé obìnrin méjì àti ọkùnrin kan. Àpapọ̀ àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò tí wọ́n jẹ́ àwọn ènìyàn gbé yìí ni wọ́n jẹ́ mẹ́fà níye o. Nínú ọ̀rọ̀ náà ló ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù wípé gbígba àwọn ẹni náà kalẹ̀ òun ni kò ṣẹ̀yìn iṣẹ́ ìwádìí àti ìfọwọ́sowọ́papọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò, àwọn fìjìláńtẹ́, àwọn ọdẹ ìbílẹ̀, àwọn ọlọ́pàá àti àwọn òṣìṣẹ́ elétò ààbò míì ni wọ́n jọ pàmò pọ̀ láti jẹ́ kí iṣẹ́ náà kó di ṣíṣe tó sì kẹsẹ̀ járí. Nínú ọ̀rọ̀ ọ̀hún ló ti jẹ́ kó di mímọ̀ wípé ní ọjọ́ 7 oṣù kínní ọdún 2026 ní àwọn iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n jọ pàmò pọ̀ ṣiṣẹ́ yìí tó sì padà kẹsẹ̀ járe. Ó sọ wípé iṣẹ́ ìwádìí sì ń tẹ̀síwájú láti fi páńpẹ́ ọba mú àwọn tí wọ́n tún jọ ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ajínigbé gbowó ọ̀hún. Ìwé ìròyìn Daily Trust ló ti ìròyìn náà jáde, ẹ lọ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà ó, níbi tí Trump ti sọ ọ́, ó ní ẹ wò ó, bí wọ́n bá tẹ̀ wájú láti ṣe ìkọlù sáwọn Christian lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní ǹjẹ́ ẹ mọ̀ pé àtúwà o. Gẹ́gẹ́ bí Trump bó ṣe sọ, Trump òun ló ti sọ̀rọ̀, ó ní ẹ wò ó, bí wọ́n bá tẹ̀ wájú láti máa ṣe ìkọlù sáwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà o, ó ní ǹjẹ́ ẹ mọ̀ wípé ìṣe làwọn ó tún jáde o, táwọn ó sì wá gbèjà wọn jà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Trump òun ló sọ̀rọ̀ yìí tí wọ́n sì ń gà sí létí. Ó ní ṣe rí àwọn ọ̀rọ̀ kan eléyìí tí ó ṣẹlẹ̀ lásìkò tí wọ́n ṣe pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún Kérésì ní ọjọ́ 25 oṣù kejìlá ọdún tí a lò tán yìí. Ó ní àwọn tí ìjà tí wọ́n ṣe sí àwọn ọmọlẹ́yìn Kristi bó bá ń tẹ̀wájú, Trump ní àwọn ó tún padà wọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ẹ̀kan sí o láti wá gbèjà wọn jà. Nígbà tí wọ́n wá ń sọ̀rọ̀, àwọn èèyàn wá gà sí létí wípé ńgbà o, ìjà tó ń lọ yìí bó o ló ṣe jẹ́ ṣọ́kan ẹ̀yìn náà o, ẹ bó o ní kí lẹ rí sọ sí, ǹjẹ́ ẹ rò pé àwọn Kírísítẹ́nì kan ni wọ́n ń ṣekú pa o? Trump wá ń dá wọn lóhùn, ó ní rárá, kò ń ṣe àwọn ọmọlẹ́yìn Kristi nìkan o. Ó ní lóòótọ́ àwọn mùsùlùmí náà wà lára àwọn tí wọ́n ń ṣekú pa, ṣùgbọ́n ó ní ẹ wò ó, àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń pa lórílẹ̀‐èdè Nàìjíríà pọ̀ ju àwọn mùsùlùmí lọ, gẹ́gẹ́ bí Trump bó ṣe sọ. Ó wá ní bẹ́ẹ̀ ni ìjọba àpapọ̀ wọ́n wá kọ ọ̀rọ̀ ọ̀hún eléyìí tí wọ́n ń ṣàtakò àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, ṣe rí àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ni wọ́n ń pa o káàkiri ní àwọn apá àríwá orílẹ̀‐èdè wa Nàìjíríà. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀hún tí Trump sọ, ó ní bí wọ́n bá tẹ̀ wájú láti máa ṣe ìkọlù sí wọn, ó lóun tún ń padà bọ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n ń kọ́ àwọn ọmọ ológun bọ̀ láti wá dòlẹ̀mí àwọn ọmọ lẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ ọ̀hún pọ̀ nínú ìwé ìròyìn eléyìí tí Trump sọ. Bẹ́ẹ̀ ni ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ṣe àtẹnumọ́ wípé ẹ wò ó, ẹ jẹ́ àjọ ní ìfọwọ́sowọ́pọ̀ láti kojú àwọn agbésùmọ̀mí yìí eléyìí tó ń dárúgúdù sáwọn agbègbè wa o. Wọ́n ní èyí ìyówó ẹ̀yà tẹ́ ẹ̀ bá jẹ àbí ẹ̀sìn tẹ́ ẹ̀ bá ń ṣe, ẹ jẹ́ àjọ láwọn ọkọ̀ lọ̀rọ̀ sí burúkú yìí lọ, gẹ́gẹ́ bí ìjọba wọ́n ṣe fi léde. Ìwé ìròyìn Punch ló pọ̀ṣẹ̀ síta, ẹlọ́mùkẹ́ ṣèrí ẹ̀ níbẹ̀.
Èmi kì í ṣe wòlíì tó máa ń woṣẹ́, ṣùgbọ́n ààwẹ̀ àti àdúrà nìkan ló lè yọ gómìnà Siminalayi Fubara kúrò nínú nǹkan tó kó sí yìí o. Fáyọ̀ṣe ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀. Ìwé ìròyìn Nigeria Tribune ló ti ìròyìn ọ̀hún jáde o. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe, ló ti jẹ́ kó di mímọ̀ wípé òun èé ṣe wòlíì o, ṣùgbọ́n ààwẹ̀ àti àdúrà nìkan ló lè ṣààbò tó sì lè yọ gómìnà Siminalayi Fubara títí ìpínlẹ̀ Rivers kúrò nínú nǹkan tó kó sí àti ìjà gbọ̀ngàn fàákájà gbódòǹró sọ tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú tó wà àti ní ìpínlẹ̀ náà o. Gẹ́gẹ́ bó ṣe wí, Fáyọ̀ṣe ló sọ̀rọ̀ yìí lánàá nígbà tó ń kópa níbi ètò móhùnmáwòrán kan tí wọ́n pè orúkọ ètò náà ní Politics Today. Nínú ọ̀rọ̀ náà ló ti jẹ́ kó di mímọ̀ wípé Fáyọ̀ṣe nínú ọ̀rọ̀ náà ni Fáyọ̀ṣe ti jẹ́ kó di mímọ̀ wípé gómìnà Siminalayi Fubara ó ta sí àgẹ̀rẹ̀ tó sì di ẹ̀bi ru gómìnà ìpínlẹ̀ Rivers ọ̀hún pẹ̀lú bí wọ́n ṣe fi ẹ̀sùn kàn wípé ó ń lo owó ìpínlẹ̀ náà bí kò ṣe tọ́ àti wípé ó ń yan àwọn kan sípò èyí tí kò bá òfin mu. Gẹ́gẹ́ bí Fáyọ̀ṣe ṣe wí, Ó ṣàlàyé wípé tẹ̀ bá gbàgbé, àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Rivers ni wọ́n ti gbìmọ̀ pọ̀ tí wọ́n sì fẹ́ yọ gómìnà Siminalayi Fubara nípò pẹ̀lú oríṣiríṣi ọ̀kan-ò-jọ̀kan àwọn ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án. Lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án ni wípé ó ṣe pàṣípàrọ̀ owó ìpínlẹ̀ náà sí owó dọ́là, tó sì fi fún àwọn kan ní owó gbọ̀gbẹ́ láti jẹ́ kí àwọn aláṣẹ kí wọ́n pa àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ náà lẹ́nu mọ́, láti má jẹ́ kí wọ́n pe gómìnà Siminalayi Fubara láti wá wí tẹnu rẹ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ṣùgbọ́n báyìí, iṣẹ́ ń lọ ní wayawaya láti yọ gómìnà Siminalayi Fubara nípò. Fáyọ̀ṣe wá ti jẹ́ kó di mímọ̀ wípé tó bá kún fún àdúrà àti ààwẹ̀, ó ṣeé ṣe kó bọ́ nínú nǹkan ọ̀hún. Ìwé ìròyìn Nigeria Tribune ló ti ròyìn ọ̀hún jáde, ẹ lọ́ọ́ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Ìjọba àpapọ̀ ni wọ́n ti ṣetán o láti ná owó kan tó tó bílíọ̀nù 49 lórí àwọn ẹlẹ́wọ̀n, lórí àtijẹ àtimu wọn àti ojúnà láti tún àwọn ọgbà ẹ̀wọ̀n ṣe káàkiri o. Ìjọba àpapọ̀ ni wọ́n ti pìyàmọ́ owó kan tó tó bílíọ̀nù 49 níbi ètò ìṣúná ọdún 2026 fún jíjẹ mímu àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n, ètò ìlera wọn àti láti tún ọgbà ẹ̀wọ̀n ṣe àti láti pààrọ̀ aṣọ wọn eléyìí tí wọ́n ń wọ̀. Gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ ṣe sọ, àlàkalẹ̀ owó ọ̀hún òun náà rèé. Wọ́n ní 40 bílíọ̀nù òun ni wọ́n mà ti pìyàmọ́ fún oúnjẹ wọn o àti ìtọ́jú wọn. Wọ́n ní bílíọ̀nù 1 náírà fún owó aṣọ wọn àti àwọn míì tí ò láṣọ. Wọ́n ní bílíọ̀nù 1 náírà fún owó oògùn àti ìtọ́jú wọn. Wọ́n ní bílíọ̀nù 5 náírà ni wọ́n ti pìyàmọ́ láti tún ọgbà àtúnirọ̀ ṣe o káàkiri. Wọ́n ní ẹ wò ó, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ́ wípé àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n ni àwọn náà, wọ́n ní àwọn tí ń ṣọ́ wọn, wọ́n pèsè àwọn ohun ìjà, ohun irinṣẹ́ fún wọn. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ṣe sọ, tí wọ́n sì sọ wípé àkọsílẹ̀ àwọn tó wà ní ọgbà ẹ̀wọ̀n ni wọ́n ní wọ́n tó 77,438. Wọ́n ní òun ni àkọsílẹ̀ àwọn tí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n lọ́lọ́ báyìí, ṣùgbọ́n àwọn tí wọ́n ń retí ìgbẹ́jọ́ wọn, wọ́n ní àwọn wọn tó 50,357 níye o. Gẹ́gẹ́ bí àlàkalẹ̀ ọ̀hún ṣe sọ, wọ́n ní àwọn 13 ni wọ́n mà mórí bọ́ kúrò láwọn ọgbà ẹ̀wọ̀n ní àárín ọdún 2019 sí ọdún 2015, tó sì jẹ́ wípé wọ́n ń ṣiṣẹ́ ìwádìí lórí wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Gẹ́gẹ́ bí mínísítà fún ohun inú ilé Olúbùnmi Túnjí Òjó bó ṣe sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Tinubu ni ó ti buwọ́ lu ọ̀nà láti gbé àwọn ọgbà àtúnirọ̀ 29 kan kúrò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n ní lójúnà láti rí wípé wọ́n sọ àwọn ọgbà àtúnirọ̀ ọ̀hún di ti ìgbàlódé o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ o, wọ́n ní ara wọn òun náà ni ti Súlèjà àti Ìkòyí tí wọ́n ti dálẹ̀ láti ọdún 1950s. Wọ́n ní tó jẹ́ wípé gbogbo ẹ̀ ni wọ́n fẹ́ mọ́wọ́ bà, tí wọ́n sì fẹ́ ṣe àwọn àtúnṣe kan lórí ẹ̀. Gẹ́gẹ́ bí Túnjí Òjó bó ṣe fi ọ̀rọ̀ ọ̀hún léde, wọ́n wá ní owó tí wọ́n ti pìyàmọ́ fún gbogbo àwọn ẹlẹ́wọ̀n báyìí láti fi mójútó wọn, wọ́n ní owó ọ̀hún ló jẹ́ ₦49 billion fún wẹ́ẹ̀fì ẹ̀wọ̀n o, àti láti fi tún àwọn ọgbà àtúnirọ̀ ṣe àti láti fi mójútó ètò ìlera wọn àti àwọn aṣọ wọn eléyìí tí wọ́n ń wọ̀. Ẹ̀wọ̀n òjọ́lé kọ́lọ́hún má fi ẹ̀wọ̀n kó má fi kàn wá o. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta, ẹ lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa báyìí. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Pẹ̀lú àṣẹ tí Aláyélúwà Ọba Alhaji Dr. Rafiu Oṣùọlálẹ̀ Mustapha Adéìtàn Kejì, Òǹjò ti gbogbo ilẹ̀ Òkè-Òwò, gbogbo ìjòyè ìlú Òkè-Òwò, gbogbo májẹ̀ẹ́kóbàjẹ́ ìlú Òkè-Òwò nílé àti lẹ́yìn odi ló ń kéde pé Ilẹ̀ tí a ti yà sọ́tọ̀ fún iléèwé gíga Federal University of Agriculture and Technology Òkè-Ihò (FUNATO) kò sí fún títà o, ilẹ̀ náà ti di ti ìjọba àpapọ̀. Kí gbogbo ọmọ bíbí Òkè-Ihò gbọ́ pé ilẹ̀ FUNATO dé Àbá Adéṣọlá, Àbá Bàbá Àbújá àti Àbá Babalọ́lá, kí ẹnikẹ́ni má ṣe fi ọwọ́ pa idà òfin lójú, kí ẹni tó gbọ́ kó sọ fún ẹni tí kò gbọ́. Ẹnikẹ́ni tó bá tàpá sí àṣẹ yìí yóò rí pupa ojú ìjọba àti ìbínú gbogbo ọmọ bíbí ìlú Òkè-Ihò. Òkè-Ihò kò ní tọwọ́ mi bàjẹ́ o. Olùkéde: Ìgbìmọ̀ ọmọ bíbí ìlú Òkè-Ihò ló ń kéde.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Alua ọlọ́dọọdún ti Alhaji Hafiz Abalitu Babanifo ti ìlú Ìṣẹ́milé tí ó máa ń wáyé ní ọdọọdún, tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 7 oṣù kínní ọdún tí a wà yìí, tí ìjáde rẹ̀ yóò máa wáyé ní alẹ́ òní ọjọ́ 10 oṣù kínní, bẹ̀rẹ̀ láti aago 10 alẹ́ títí di òwúrọ̀ ọjọ́ kejì ní ilé Abalitu ní Ìṣẹ́milé, tí pípa màálù àti ẹtù yóò sì wáyé ní ọjọ́ 11 oṣù kínní ní déédéé aago 11 òwúrọ̀. Gbogbo ènìyàn ni a sì pè. Bóyá ẹ̀yin fẹ́ bá bàbá alálùà sọ̀rọ̀, ẹ pè sórí nọ́mbà yìí: 08147851222 tàbí 08028999277.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ní pàtàkì, gbogbo ọmọ ìlú Ìgbòho ńlẹ̀ lóko lódò lẹ́yìn odi, mọ̀rẹ́ ọmọ alágbàdo òde àtàpẹ̀tẹ̀ ẹnu omi gegele lódò sànyà. Ìjọba tó wà lóde ń fẹ́ àlàáfíà, a ò sì fẹ́ wàhálà. Fún ayẹyẹ ọba Àgọ́dẹ tí wọ́n ń pè ní Ìgbòho Day, gbogbo ọmọ Òkè Ìgbòho nílé lóko lódò lẹ́yìn odi, ọkùnrin àti obìnrin, ọmọdé àti àgbàlagbà, à ń fi àsìkò yìí sọ fún gbogbo ayé pé àwa ò ní kó gbà, a ò ní kópa o nínú Ìgbòho Day tí wọ́n ń ṣe nítorí ìwà àgàbàgebè, àìlóòótọ́ àti ìjẹgàba. Torí náà, ìṣíwò ìkòròwò wọn abádìjọ wò gẹ́gẹ́ ní gùn gẹ́gẹ́ ni mí ẹṣin kóra wọn, ìrù ẹṣin àṣírí tiẹ̀ lẹ. Ó yẹ kí á ní àṣepọ̀ tó gún. A ò fẹ́ wàhálà, kí kálukú fìdí rẹ̀ mọ́lé. Ìgbìmọ̀ Òkè Ìgbòho nílé lóko lódò lẹ́yìn odi náà ni wọ́n ń kéde bẹ́ẹ̀ pé àwa ò fọwọ́ sí ayẹyẹ ọba Àgọ́dẹ tí wọ́n ń pè ní Ìgbòho.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kì í tán síbẹ̀ o, ó ń sun sápá wájú. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Owó tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí yóò fi rìnrìn àjò lọ́dún 2026 tá a kó sí yìí àti igbákejì rẹ̀ Kashim Shettima ní àpapọ̀ rẹ̀ jẹ́ bílíọ̀nù 9 ó lé ọwọ́ 3 náírà, gẹ́gẹ́ bí àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ owó àti àkọsílẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀ Kashim Shettima, owó tí wọ́n ó ná lórí ìrìn àjò ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní òkè òkun àti owó tí wọ́n ó fi jẹun lọ́dún 2026 tá a wà yìí ní àpapọ̀ rẹ̀ jẹ́ bílíọ̀nù 9 ó tún lé ọwọ́ 3 pẹ̀lú àwọn nọ́mbà tó tún pọ̀ lẹ́yìn rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde lórí oúnjẹ àti ìgbafẹ́, ìrìnrìn àjò lóríṣiríṣi. Àtẹ̀jáde náà ló jáde láti ọ̀dọ̀ àwọn àjọ tó ń rí sí bí wọ́n ṣe ń kọ owó kalẹ̀ àti owó tó ní ṣe pẹ̀lú ètò ìṣúná. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló gbé àbá ètò ìṣúná ọdún 2026 lọ sí iwájú ilé àwọn ọmọ ìgbìmọ̀ asòfin ní ọjọ́ 19 oṣù kejìlá ọdún 2025 tó rí kọjá, wípé kí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin kí wọ́n buwọ́ lu ọ̀rọ̀ náà, kí wọ́n sì yẹ̀ ẹ́ wò sọ́tún yẹ̀ ẹ́ sósì, kí wọ́n fojú lámìntọ́, kí wọ́n fi wo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ọ̀hún.
Nínú ọ̀rọ̀ náà ni ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó gbé jáde, tí àwọn oníwèé ìròyìn Punch tí wọ́n sì ṣe àgbéjáde ìròyìn yìí, tí wọ́n sọ ọ́ di ìròyìn. Nínú ọ̀rọ̀ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá jẹ́ kó di mímọ̀ wípé lórí ètò ààbò, owó tí ètò ààbò tí yóò ná lọ́dún 2026 tá a wà yìí, òun ni tírílíọ̀nù 3 ó lé ọwọ́ 2, nígbà tí ohun àmúṣagbára òun yóò ná tírílíọ̀nù 1 ó tún lé ọwọ́ 1, nígbà tí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ yóò gba tírílíọ̀nù 2 ó tún lé ọwọ́ 3, pẹ̀lú gbogbo àwọn nǹkan míì lóríṣiríṣi nípa ètò tó ní í ṣe pẹ̀lú ètò ìjọba àpapọ̀, àwọn yóò ná tírílíọ̀nù 2 ó tún lé ọwọ́ 1. Nípa ètò ìlera àti ìgbáyégbádùn ọmọnìyàn, yóò ná tírílíọ̀nù 2 ó tún lé ọwọ́ 1 o. Lórí ètò ọ̀gbìn àti iṣẹ́ àgbẹ̀, àwọn yóò ná tírílíọ̀nù 1 ó tún lé ọwọ́ 4 náírà. Àpapọ̀ gbogbo owó yìí ó sì pọ̀ jàǹtìrẹrẹ, ṣùgbọ́n owó tí ààrẹ yóò fi jẹun àti owó ìrìn àjò òun ló jẹ́ bílíọ̀nù 9 ó tún lé ọwọ́ 3 náírà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ kọlọmọ kò yẹ̀wò níbẹ̀ tó gbọ́.
Èmi kọ́ ní yẹ̀wò, aráalé ní ò lọ yẹ̀wò. 9.3 billion.
Ọlọ́ngbọ́.
Kò ń ṣe mílíọ̀nù fa.
Billion.
I will see, I will never be poor.
Amen. And I also.
I will never be poor in my life.
Èmi ò ní.
That billions ó máa pè é bí 100 ni.
Ah, ah.
I will never be poor, don't worry. Soonest.
9 9 9.3 billion.
Owó ìrìn àjò ni.
Food àti ìrìn àjò.
Oúnjẹ lásán ni.
Àti ìrìn àjò.
Oúnjẹ mélòó bàbá fẹ́ jẹ?
Èmi ò mọ̀ o. Ah.
Ó dáa, kò sí wàhálà.
Kò sí ọ̀nà.
Olúwa rántí mi o, Olúwa rántí mi o, jẹ́ kí n rówó pè rán níṣẹ́ láyé mi.
Àmín.
Àwọn aráàlú ti mọ ọkọrin báwọn. Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà o, níbi tí àwọn àgbà ti kóra wọn jọ ní ìpínlẹ̀ Rivers, wọ́n sì ń ké tantantantan pé ẹ fi Fubara lọ́rùn sílẹ̀ o, ẹ̀yin ọmọlẹ́gbìmọ̀ aṣòfin, ẹ fi Fubara lọ́rùn sílẹ̀, ẹ jáwọ́ lórí bí ẹ ṣe fẹ́ yọ ọ́ nípò. Àwọn àgbà ní ìpínlẹ̀ Rivers àti àwọn ẹgbẹ́ tó ń pè ní Leaders Forum ni wọ́n ti ké sí ẹni tí ń darí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin yún, Martin Amaewhule. Wọ́n ní kó jáwọ́ lórí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú wípé wọ́n fẹ́ yọ Fubara, ìyún gómìnà Siminalayi Fubara nípò. Wọ́n ní ẹ jẹ́ kí àlàáfíà jọba. Bẹ́ẹ̀ bá rántí, tẹ́ gbàgbé, tẹ́ bá sì gbàgbé ní ẹ jẹ́ rán yín létí o wípé àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin 27 yìí ni wọ́n mọ̀ jí tí wọ́n sì mú ìwé lọ fún Fubara ní ọjọ́bọ̀ Thursday àti igbákejì rẹ̀ Ngozi Odu. Wọ́n ní wò ó kí àwọn fún wọn ní ìwé wípé àwọn fẹ́ yọ wọ́n pò. Wọ́n ní látàrí wípé wọ́n ṣi iléeṣẹ́ wọn lò lọ́nà àìtọ́. Àwọn amòfin yìí ni wọ́n ti fún gómìnà ní ọjọ́ 7 péré. Wọ́n ní kó fi wá wí tẹnu rẹ̀ o, bó o ní kí ló rí lọ́bẹ̀ tó fi garu ọwọ́. Wọ́n ní wá wí tẹnu rẹ̀ o. Àwọn èèyàn yìí nínú àtẹ̀jáde tán fi léde, wọ́n ní ìgbésẹ̀ tí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin gbé yìí, wọ́n ní ìgbésẹ̀ tí ò bójúmu ni o. Wọ́n ní ẹ wò ó, gbogbo yìí yòówù ìgbésẹ̀ tẹ́ ẹ̀ bá tí ì gbé, ó yẹ ẹ jáwọ́ ń bẹ̀ o. Nínú àtẹ̀jáde ọ̀hún tí wọ́n fi léde ní ìlú Port Harcourt ní ọjọ́ Ẹtì Friday, láti eléyìí tí wọ́n buwọ́lù láti ọwọ́ adelé fún alága nínú ẹgbẹ́ ọ̀hún, Dókítà Gabriel Toby, wọ́n ní Tony wá ń sọ wípé ẹ wò ó, ẹni tí ó ti fìgbà kan jẹ́ gómìnà, tí ó ti gbà kan jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, wọ́n ní àwọn máa fi àìdùnnú àwọn hàn lórí bí òṣèlú bó ṣe di ohun tó wá di yánmọ́yànmọ́ ní ìpínlẹ̀ Rivers, débi pé ẹ wá ń dúnkokò mọ́ Fubara láti yọ̀ǹpò. Wọ́n ní àá oṣù mélòó gan ló tiẹ̀ padà sórí orí ipò gan lẹ́yìn oṣù 6 tí wọ́n ti kọ́kọ́ dá dúró, tí wọ́n kéde ìlú òfararọ ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ní ṣẹ́rí gbogbo ìgbésẹ̀ tẹ́ ń gbé yìí, àwọn ìgbésẹ̀ tí ò bófin mu ni o, ìgbésẹ̀ tó lè domi àlàáfíà rú ni. Wọ́n ní ẹ ó sì lè jẹ́ kí ìpínlẹ̀ ọ̀hún máa ṣe ségesège ní ọjọ́ iwájú. Àwọn àgbà ọ̀hún ni wọ́n ti dìde o. Wọ́n ní àwọn pẹ̀yọ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin, wọ́n ní ẹ jáwọ́ lọ́rọ̀ Siminalayi Fubara.
Fubara àti igbákejì rẹ̀, Ọ̀jọ̀gbọ́n Ngozi Ọdún, wọ́n ní ẹ jọ̀wọ́ lọ́rọ̀ rẹ̀ yan ọmọlẹ́gbìmọ̀ aṣòfin. Wọ́n ní ẹ fi Fubara lọ́rùn sílẹ̀ wípé ẹlẹ́fẹ́ yọ yìí. Wọ́n ní ìgbésẹ̀ tí ọmọ dá ní ìgbésẹ̀ burúkú ni. Ẹ tún wá fún ní gbèdéke ọjọ́ 7. Wọ́n ní ẹ níjó lè pakọ̀pọ̀ sórí àwọn nǹkan tó bá fẹ́ ṣe. Àwọn àgbà ni wọ́n ti ké sí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Wọ́n ní ẹ fi lẹ̀, ẹ fi lẹ̀, ìjọba náà ló bọ́ ń bì kan. Ẹ bá ṣẹ̀ṣẹ̀ padà sórí òye ni ẹ tún ti ń fún un níwèé. Kí ló dé? Ẹ̀yìn ọ̀dà ẹ̀. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta, ẹ lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Dúró dè mí nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn. Àṣẹ ilé-ẹjọ́ kò lè dá wa lọ́wọ́ kọ́ láti mágùn lé ìyanṣẹ́lódì ní ọjọ́ 12 oṣù kínní. Àwọn ẹgbẹ́ dókítà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kẹhùn sọ̀rọ̀. Àwọn ẹgbẹ́ dókítà ní orílẹ̀-èdè yìí ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àṣẹ ilé-ẹjọ́ kò lè dá àwọn lọ́wọ́ kọ́, nítorí pé tá a bá lé àgùntàn títí tí tó bá sún kàn gírí, ó ṣeé ṣe kó yíjú padà sí ẹni tó ń lé o. Ọjọ́ 12 oṣù kínní, dandan tàìdán àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Àtẹ̀jáde náà ló jáde láti ọ̀dọ̀ ààrẹ àwọn ẹgbẹ́ dókítà ọ̀hún ní orílẹ̀-èdè yìí, yẹn Dókítà Mohammed Sulaiman. Òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ nígbà tó ń kópa níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan èyí tó wáyé lórí móhùnmáwòrán tó gbajúgbajà, èyí tí wọ́n pe àkọlé ètò náà ní Politics Today. Dókítà Mohammed Sulaiman ó jẹ́ kó di mímọ̀ wípé oríṣiríṣi àwọn àsọyépọ̀ ni àwọn ti ṣe pẹ̀lú ìjọba àpapọ̀, ṣùgbọ́n kinní òun kò rí bó ṣe yẹ kó rí. Bẹ́ẹ̀ ni ó sì dàbí wípé ẹlẹ́tàn rán mẹ̀tàn, ẹni tá ń tàn tí ò bá mọ̀, ẹni tí ń tan ni yóò mọ̀ o. Ó ní fún ìdí èyí, kò sí à ń ṣẹ́rí padà sẹ́yìn o. Ó ní àwọn ṣe oríṣiríṣi ìpàdé lọ́dún tó rí kọjá. Nínú oṣù kọkànlá, àwọn ṣe ìpàdé ní ọjọ́ 27 oṣù kọkànlá, tí àwọn sì tún fún ìjọba àpapọ̀ ní ọjọ́ díẹ̀ sí láti wá ojútùú àti ọ̀nà àbáyọ sí àwọn kùdìẹ̀kudiẹ tí ẹyẹ ń fín àwọn ní apè, ṣùgbọ́n kàkà kí ewé àgbọ̀n dẹ̀, kókókó ló máa tún lè ṣe. Ó ní ìgbà tí wọ́n máa bójú wò, tí wọ́n máa bójú rí lórí òpó ayélujára, mò ń rí tí wọ́n ti ń fi ọ̀rọ̀ kan síta wípé o ò ṣiṣẹ́, o ò gbowó ni. Ó ní rárá o. Ó ní àwọn iṣẹ́ tí àwọn ti ṣe sẹ́yìn, ó ní wọn ò sanwó rẹ̀ fún àwọn. Fún ìdí èyí, àwọn kò ní tẹ̀tì láti gùn lé ìyanṣẹ́lódì ní ọjọ́ 12 oṣù kínní ọdún 2026. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lọ́ọ́ mú kẹyẹ̀wò níbẹ̀.
Ó yá, jẹ́ kí ìròyìn tó kà wọ́n lẹ́yìn o, níbi tí ààrẹ àwọn NARD ó ní kò sí ohun tí ilé-ẹjọ́ kankan lè ṣe àwọn oògùn lé ìyanṣẹ́lódì ọ̀hún níṣẹ́. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn dókítà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ní ìyanṣẹ́lódì tí wọ́n ti pìyàmọ́ fún ọjọ́ 12 oṣù kínní ọdún 2026 yìí. Wọ́n ní ẹ wò ẹ, àwọn oògùn lé ní o. Wọ́n ní àyàfi o, àyàfi kí ni wá ní àyàfi tí àwọn ìgbìmọ̀ ìjọba àpapọ̀ tí wọ́n bá bójútó ọ̀rọ̀ ọ̀hún kó tó di yánpọnyánrin. Ààrẹ àwọn àjọ náà, Dókítà Muhammad Suleiman, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan o lórí ọ̀rọ̀ òṣèlú lónìí. Níbẹ̀ ló ti sọ ọ́, ó ní ǹjẹ́ ẹ mọ̀ pé ilé ẹjọ́ kan ò tó fìdí kalẹ̀ sílùú Àbújá tó pè ní National Industrial Court tí wọ́n fìdí kalẹ̀ sílùú Àbújá ni wọ́n ti ní àwọn ò gbọ́dọ̀ gùn lé ìyanṣẹ́lódì kankan o ní ọjọ́ 12 oṣù ní oṣù kínní tí a wà yìí. Ó ní ẹ wò ó, àpò ara wọn níjọba mọ̀ ń sọ tiwọn sí. Wọ́n ti kàn fà á. Ààrẹ àwọn àjọ náà, Dókítà Muhammed Suleiman àti Dókítà Suhaib Ibrahim, ni wọ́n ní ẹ wò, kò sí ohun tí jọ o. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní ǹjẹ́ ẹ mọ̀ pé o àjọ ní ọ̀rọ̀ àsọyépọ̀ MOU ní ọjọ́ 27 oṣù kọkànlá ọdún tí a lò tán yìí. Wọ́n ní àwọn ìjọba àpapọ̀ sì ń sọ wípé ẹ fọkàn balẹ̀, àlẹ́yìn ló kàn báyìí. Wọ́n ní ìjà àṣà wọn kọ́ ló kàn, wọ́n ti gbé fẹ́lòmíì o. Wọ́n ní ẹ àwọn lọ, àwọn lọ, àwọn bọ́rọ̀ bọ̀, ó tún di ìbẹ̀rẹ̀ ọdún yìí, àwọn mà tún ti jókòó lẹ́ẹ̀kan sí i, àwọn tún ti ṣe ìpàdé, wọ́n tún wá tún ti sún ọjọ́ ọ̀hún síwájú.
Ó ní nígbà táwọn ó fi kúrò níbi iṣẹ́ lánàá la bá ti ń rí lójú òpó ayélujára o wípé ilé ẹjọ́ ti ń ṣèkìlọ̀ fún wa o. Wọ́n ní kò síṣẹ́ o, bẹ́ẹ̀ sì ni kò sówó. Wọ́n ní wọ́n ti fọ̀rọ̀ ọ̀hún léde, wọ́n ti ń sọ káàkiri ojú òpó ayélujára pé ilé ẹjọ́ ti ní ẹ gbọ́dọ̀ gùn lé ìyanṣẹ́lódì. Wọ́n ní kílẹ̀ ń sọ, bó bá jẹ́ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, bó bá jẹ́ pé yìí ní inú gidi lóòótọ́ lóòótọ́, tẹ̀sí mọ̀ pé ẹ fẹ́ sanwó yìí ni, ẹ ní máa fi ilé ẹjọ́ dúnkokò mọ́ wa. Kílẹ̀ ń sọ yìí, àwa o àgùnlé ìyanṣẹ́lódì tiwa, kò sì sí bàbá ńlá ẹnikẹ́ni tó lè dá wa lọ́wọ́ kan láti má ṣe gùnlé ìyanṣẹ́lódì. Wọ́n ní àyàfi o bí àwọn ìgbìmọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà yìí bí wọ́n bá ṣe ohun tí àwọn dókítà ń fẹ́, wọ́n ní òun gan ni ò ní mú káwọn ogun lé ìyanṣẹ́lódì o. Wọ́n ní ìyanṣẹ́lódì àwọn ṣèbóyá kó tiẹ̀ ti bẹ̀rẹ̀ látọdún tó lọ, ẹ sì wá mọ́ wọn bí ọmọ kéékèèké lẹ́wọ́n fọ̀rọ̀ lẹ́ẹ̀fì di àwọn mọ́lẹ̀. Àlá àti já kùtùkùtùkùtùkùtù àti já gan ni o. Wọ́n ní ẹ wò ó, kò sí ṣíṣe, kò ṣàìṣe mọ́ báyìí. A fún yín o ní àti alẹ́ àná títí di ọjọ́ ìsinmi, ọjọ́ ìkọjọ́ Sunday, kí ẹ fi jẹ́ kí gbogbo nǹkan wá sí ìmúṣẹ. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́ ọ̀hún, ẹ̀yẹn lọ wò ó nínú ìwé ìròyìn Punch. Ìwé ìròyìn Punch ló kọ́, ẹ lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ariwo gèè ló jẹ́ kí ìjọba ìpínlẹ̀ Èkó kí wọ́n fi àgádágodo bàǹtì ti ilé ìgbafẹ́ kan pa o ní ìpínlẹ̀ náà. Ìwé ìròyìn The Sun ló de ìròyìn ọ̀hún jáde. Ìjọba ìpínlẹ̀ Èkó lánàá òde yìí, wọ́n fi àgádágodo bàǹtì ti ilé ìtura kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Flourish Hotel, èyí tó wà ní Ìpàjà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, àgádágodo bàǹtì yìí ni wọ́n fi ti ẹnu ọ̀nà ilé ìtura yìí pa nítorí wípé ariwo tó máa ń jáde láti ilé ìtura yìí ó ń ṣe àkóbá tó pọ̀ rẹpẹtẹ fún àwọn olùgbé àti agbègbè náà. Gẹ́gẹ́ bí àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ àyíká ní ìpínlẹ̀ Èkó, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde ọ̀rọ̀ náà, ni àwọn kan ní àdúgbò ni wọ́n mú ẹjọ́ lọ sí ọ̀dọ̀ àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ àyíká ní ìpínlẹ̀ náà, tí àwọn àjọ náà tí wọ́n sì gùn lé iṣẹ́ ìwádìí wípé ṣé òtítọ́ ni àbí irọ́. Nínú iṣẹ́ ìwádìí wọn ni wọ́n rí wípé òtítọ́ ni, ariwo tí àwọn ilé ìtura yìí máa ń pa ó ń da àlàáfíà agbègbè náà láàmú. Ìdí rèé o tí wọ́n fi fi àgádágodo bàǹtì tí wọ́n fi ti ilé ìtura ọ̀hún pa. Iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́. Nínú ọ̀rọ̀ kan tí adarí àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àyíká ní ìpínlẹ̀ Èkó tó fi síta, Dókítà Babátúndé Àjàyí, ó ṣàlàyé wípé àwọn àjọ náà wọn ò ní tẹ̀tì láti fi gbọ́rọ̀ òfin gbé ẹni yòówù tó bá kọtí ọ̀gbọ́n láti jẹ́ kí àlàáfíà kó wà láàrin ìlú, tàbí ẹni yòówù tó ní lọ́kàn láti máa da omi àlàáfíà agbègbè ìpínlẹ̀ Èkó rú nípa ariwo lóríṣiríṣi, tàbí ká máa fi ìgbáyégbádùn títí ẹnìkan ká máa fi dí tẹnìkan lọ́wọ́. Ó ní àwọn ò ní fẹ́, bẹ́ẹ̀ ni àwọn ò ní gbà láti gba àwọn irúfẹ́ ènìyàn bẹ́ẹ̀ láàyè. Ìwé ìròyìn The Sun ló de ìròyìn ọ̀hún jáde, ẹ lọ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti ní adarí àwọn agùnbánirọ̀ tuntun tí wọ́n ń pè ní state coordinator ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìpínlẹ̀ àwọn agùnbánirọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti yan Ọ̀gbẹ́ni Kumbianga Ita gẹ́gẹ́ bí olùdarí àwọn agùnbánirọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, state coordinator. Ìta ni ó ti jẹ́ NYSC state coordinator ẹlẹ́ẹ̀kẹrìndínlógún rú ẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ní eléyìí tí ó ń rọ́pò Ọ̀gbẹ́ni Ndola Àgbọ̀. Gẹ́gẹ́ bí àwọn akọ̀ròyìn orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi ọ̀rọ̀ ọ̀hún léde, wọ́n ní ayẹyẹ gbígba ẹni tí í ṣe state coordinator tuntun wọlé òun ló wáyé ní àná ọjọ́ Ẹtì ní NYSC secretariat tí ó wà nílùú Òṣogbo, níbi ayẹyẹ ìdágbére tí wọ́n ń ṣe fún Àgbọ̀. Wọ́n ní níbẹ̀ ni Àgbọ̀ ti ń ṣàpèjúwe ipa rẹ̀, sáà rẹ̀ gẹ́gẹ́ bí eléyìí tó mú gbogbo àwọn ìlérí ṣẹ. Wọ́n ní ó sì jẹ́ wípé ó gbóríyìn fún gbogbo àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ ọ̀hún tó fi dùn dáadáa, eléyìí tóun fi lè rí ohun rere ṣe nígbà tí ó wà lẹ́nu iṣẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni tí state coordinator tó ń lọ ọ̀hún ló wá rọ gbogbo àwọn òṣìṣẹ́ àwọn àgùnbánirọ̀.
Ó ní ẹ jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́nu iṣẹ́ yín o, ẹ fọwọ́sowọ́pọ̀ kẹ́ sì rí i dájú wípé ẹ gbárùkù tí ẹni tí jẹ́ adarí tuntun yìí fún ìdàgbàsókè iṣẹ́ ọ̀hún ní ìpínlẹ̀ náà. Ó wá sọ̀rọ̀, ó ní ẹ jẹ́ kí àṣehàn gbàgàdà ẹ jẹ́ kó wà o, ẹ máa ṣe ohun gbogbo ní ìpẹ̀lẹ́pẹ̀lẹ́, kẹ́ sì máa fi ọmọlúàbí kẹ́ fi ṣe gbogbo iṣẹ́ yín. Ó wá ń rọ gbogbo àwọn àgùnbánirọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ní iṣẹ́ tí wọ́n pín yín fún gan pa òun ní kẹ́ gbájúmọ́ o, tó sì sọ wípé ẹ ṣiṣẹ́ dáadáa kí ẹ̀yin náà kí ẹ lè rí wípé iṣẹ́ yín yóò padà gbé yín débì kan o ní ọjọ́ iwájú. Ọ̀gá àgbà tuntun ọ̀hún, òun náà wá dúpẹ́ lọ́wọ́ ẹni tí ó ń fi ipò sílẹ̀ tó ń gba ipò, tó sì ń ṣèlérí wípé òun ó fi gbogbo ipá òun ó fi ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun gẹ́gẹ́ bí new state coordinator. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta, lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Sun náà ni mo rí ìròyìn yìí kí n mọ wá ní belenja o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ń dúnkokò dúnkìnìún mọ́ arábìnrin kan tó ń ta ẹran, tí wọ́n sì sọ wípé mílíọ̀nù 10 náírà ni àwọn ó gbà gẹ́gẹ́ bí owó, láì jẹ́ bẹ́ẹ̀ àwọn yóò jí gbé o. Ẹni náà ló bá fi ọ̀rọ̀ ọ̀hún tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Arábìnrin kan ni ó ti mú ẹjọ́ lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sì fi gbòòrò òfin gbé àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò tí ajere ìwà ìbàjẹ́ ọ̀hún tó ṣe mọ́ lórí. Àwọn ẹni náà ni wọ́n pe orúkọ wọn ní Nurudeen Fatia, Fatai Taiwo àti Munirat Saliu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n fi ẹ̀sùn kan àwọn ènìyàn mẹ́ta tí mo ka orúkọ wọn sókè yìí wípé wọ́n ń halẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ń fún arábìnrin tó ń ta ẹran, wọ́n ń fún ní pinpin wípé àfi kó fún àwọn ní mílíọ̀nù 10 náírà o, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò jí gbé tí àwọn kò sì ní fi kalẹ̀. Nínú ọ̀rọ̀ kan tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi síta, DSP Ọláyínká Àyànládé, òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ ní ìlú kan tí wọ́n ń pè ní Ìkòyí Ilé. Nínú ọ̀rọ̀ náà ni agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ló sọ wípé Fatia yìí òun ló jẹ́ ẹni ọdún 17, Taiwo ẹni ọdún 17, Saliu ẹni ọdún 16. Àwọn fi páńpẹ́ ọba mú wọn pẹ̀lú bí arábìnrin kan tó ń ta ẹran bó ṣe wáá fi ẹjọ́ sùn ní àgọ́ ọlọ́pàá wípé òun ń gba àwọn oríṣiríṣi ìpè tí wọ́n sì ti ń tọpinpin òun láti ọjọ́ yìí wá wípé ṣe bí ẹran ló ń tà, àwa mọṣẹ́ tó ń ṣe, fún wa ní mílíọ̀nù 10 náírà o, bí bẹ́ẹ̀ kọ́ àwa yóò jí ọ gbé. Ṣùgbọ́n o, nínú ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n fi páńpẹ́ ọba mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n sì ti gbá wọn mọ́ gbàgà. Ìwé ìròyìn The Sun lóde ìròyìn ọ̀hún jáde, ẹ lọ́mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà, níbi tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ti bá àwọn afurasí mẹ́ta kan tí wọ́n bá agbárí èèyàn lọ́wọ́ wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ní ọwọ́ wọn ti bá àwọn afurasí méjì kan ní Mòwe lórí ohun tí wọ́n pè ní wípé wọ́n bá agbárí èèyàn ní ọwọ́ àwọn ọkùnrin ọ̀hún. Mímú tí wọ́n mú wọn náà ni wọ́n fìdí ẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde láti ọwọ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá DSP Babáṣèyí Olúṣèyí, eléyìí tó jẹ́ wípé àwọn afurasí ọ̀hún ní ọwọ́ bà ní ọjọ́ 8 oṣù kínní ọdún 2026. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ní ọwọ́ ti bá àwọn afurasí mẹ́ta ọ̀hún ní Mòwe látàrí wípé wọ́n bá agbárí èèyàn lọ́wọ́ wọn, gẹ́gẹ́ bí Olúṣèyí bó ṣe fi léde. Gẹ́gẹ́ bí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ní àwọn afurasí yìí ni wọ́n ti gbé lọ sí agbọn tí ṣiṣẹ́ ìwádìí ní Eléwéran, Abẹ́òkúta fún iṣẹ́ ìwádìí síwájú sí i. Àwọn afurasí ọ̀hún ni wọ́n ti gbé lọ, tí wọ́n sì ní iṣẹ́ ìwádìí ó ti ń lọ lọ́wọ́. Àwọn ọlọ́jà tí ó wà ní agbègbè ọ̀hún ni wọ́n ní wọ́n rawọ́ ẹ̀bẹ̀ pé ẹ má dàá kọ wa o, tí wọ́n sì ti fi tó àwọn agbófinró létí nípa ọ̀rọ̀ ọ̀hún bí wọ́n ṣe ń kẹ́fín wọn lágbègbè. Wọ́n ní àwọn tí wọ́n mú yìí ló jẹ́ wípé wọn ò tí ì mọ pàtó ibi tí wọ́n ti ṣiṣẹ́ bí ọ̀hún tí wọ́n fi gbé orí èèyàn lọ́wọ́. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ní iṣẹ́ ìwádìí ti ń lọ o láti mọ agbárí tani ó wà lọ́wọ́ àwọn kọlọ̀rọ̀ sí yìí eléyìí tí wọ́n bá lọ́wọ́ wọn ní àwọn iléeṣẹ́ ọlọ́pàá yìí ni wọ́n ní iṣẹ́ ìwádìí ó ń lọ lọ́wọ́ wọn báyìí báyìí, tó sì jẹ́ wípé bí wọ́n bá ti padà rí òfin tótó nípa bí orí ọ̀hún ṣe dé ọwọ́ wọn, wọ́n ní wọ́n ó fi tó gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà létí. Ẹ sì mọ̀ pé báwa bá ti rí báyìí, àwa náà náà ń bẹ sáfẹ́fẹ́ fún ẹ̀yin ará ilé ni. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta, ẹ̀ lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n ń fi àsìkò yìí tó gbogbo ènìyàn ìlú Ìṣẹ́yìn àti agbègbè rẹ̀ létí wípé àwọn wà ní ìlú Ìṣẹ́yìn báyìí pẹ̀lú máṣíìnì tuntun ìgbàlódé, máṣíìnì òyìnbó tó ń sọ oríṣiríṣi àwọn kùdìẹ̀kudiẹ èyí tó wà nínú àgọ́ ara. Máṣíìnì yìí ó ń nà kaṣin apá, bẹ́ẹ̀ ni ó ń nà kaṣin ẹsẹ̀, gbogbo oríkèéríkèé ara èyí tí ó ń roni pẹ̀lú kí ènìyàn kó má lè lo àyè kan nínú àgọ́ ara tàbí èkejì. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n ti gbé máṣíìnì yìí jáde o, bẹ́ẹ̀ ni àwọn ènìyàn ìlú wọ́n ń ṣe àmúlò rẹ̀ pẹ̀lú ìrọ̀rùn. Owó tásẹ́rẹ́ làwọn ènìyàn sì fi ń lo máṣíìnì yìí. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n wà ní ìlú Ìṣẹ́yìn báyìí pẹ̀lú máṣíìnì yìí fún gbogbo àwọn ènìyàn ìlú Ìṣẹ́yìn àti agbègbè rẹ̀ tí wọ́n fẹ́ ṣe àmúlò máṣíìnì yìí. Wọ́n ní ẹ má tẹ̀tì láti wá lo máṣíìnì yìí torí pé àlàáfíà lówó, àlàáfíà lọ́rọ̀, ara líle làá fi ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni oògùn wà fún títà fún gbogbo àwọn ènìyàn tí wọ́n fẹ́ ra oògùn ní olú iléeṣẹ́ wọn tàbí àwọn alágbàtà pẹ̀lú èrè gọbọi fún gbogbo ìṣọ̀wọ́ àwọn alágbàtà. Olú iléeṣẹ́ Ralac Ventures ó wà ní ìyànà ojú bàbá ní Òkè Ayọ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀ka iléeṣẹ́ wọn ó wà ní ìlú Òkè Ò ní ilé bàbá Akíntọ́lá ọlọ́pàá lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Ìṣẹ́yìn yìí tó wà ní ìlú Òkè Ò. Ẹ̀ka iléeṣẹ́ Ralac Ventures ó wà ní ìlú Àgọ́ Ààrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Ààrẹ. Ìlú Ìṣẹ́yìn ni Alhaji Àbọ̀lọ́rẹ́ wà báyìí báyìí. Ọjọ́ ajé Monday ni wọ́n tún padà sí ìlú Òkè Ò. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ló já sí ọ̀dọ̀ wọn: 09027249106, 09027249106 tàbí 09063822370. Àìsàn tàbí àrùn kò ní fi àgọ́ ara wa ṣe ibùgbé o. Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. A ní láǹfààní láti ka ìròyìn kankan mọ́ báyìí. Èyí tá a ti kà ń kẹ́ ẹ bá wa dá sí i, ẹ bá wa pẹ̀kẹ́ lù ú, ẹ bá wa fi ojú lámì tọ́ ká jọ fi wò ó. 07047700064, 07047700064, 07047700064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Ìròyìn tá a kà òun ni ká ẹ bá wa dá sí. Èyí tá a bá kà, ẹ̀yin náà ẹ má dá sí o, ẹ má sọ̀rọ̀ kankan nípa rẹ̀. Hello.
Hello, abẹ́rẹ́ kí ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ìtura olówó àwọn Adéníjì.
Yes sir, ẹ káàárọ̀ sir.
Àlejò lówó láti ìlú Wérelé.
Ẹ káàárọ̀, ẹ ń gbọ́ yín.
Ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí lórí ọ̀rọ̀ àwọn ẹlẹ́wọ̀n yẹn tí wọ́n ní wọ́n fẹ́ ṣe ìpààrọ̀ aṣọ wọn, wọ́n fẹ́ ṣe ìpààrọ̀ àyè wọn, wọ́n fẹ́ ṣètò oúnjẹ, wọ́n wá lọ dákọ̀ ₦49 billion. Wọ́n sì dárúkọ iye ẹlẹ́wọ̀n tó wà nínú ẹ̀wọ̀n, wọ́n jẹ́ 77,000 tó wà. Ẹ wá wo adúrò owó yìí, ẹ̀yin ìjọba. Bẹ́ẹ̀ náà lẹ́ tó sọ ń pa pé owó tí ààrẹ àti igbákejì rẹ̀ Shettima tí wọ́n ná lọ́dún yìí, ó jẹ́ ₦9.3 billion. Nàìjíríà tó ẹni ọgbọ́n ẹni ọgbọ́n o.
Ẹ ṣé o.
Nàìjíríà ò ní bàjẹ́ máa
Ẹ ṣé o. 07047700064, 07047700064, 07047700064. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ mà káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín.
Ẹ ní ṣìṣe lágbára Ọlọ́run o.
Àmín o.
Ẹ ní ṣìṣe òrìkà o.
Àmín o, àmín o, àmín o.
Olóyè Àjàlẹ́mọ láti Ayétòrò Yewa ló ń pè yín o.
Yes.
À ń gbọ́ yín sà.
Ìpínlẹ̀ Ògùn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ìpínlẹ̀ Ògùn ni. Ìdí tí mo fẹ́ dá sí ni pé ti gómìnà Mubara yẹn, kí wọ́n jọ torí Ọlọ́run, kí wọ́n fi ọkùnrin yẹn lọ́rùn sílẹ̀, ó ti tó gẹ́ẹ̀, kí wọ́n jọ ọ́. Ah, kí ló ṣe fún wọn náà tó le tó bẹ́ẹ̀? Ṣùgbọ́n àwọn náà ò ní tẹ̀lọ́rùn, lọ́ba jẹ́ lòmíì ni lọ́kọ̀wé fi pò ó lẹ̀ ní. Ah, Ọlọ́wọ́ Nàìjíríà kò ní bàjẹ́ o, Ọlọ́wọ́ máa fún gbogbo wa ṣe o.
Àmín o.
Ẹ̀ ní kàròyìn ní ìṣe ẹ̀ ní ṣìròyìn ká o.
Àmín, ẹ ṣé o.
Ẹ kàtẹ́ fi dọ́gba ẹ̀wọ̀n, Ọlọ́run ò ní jẹ́ ká o.
Àmín, ẹ ṣé o, ẹ ṣé bàbá, ẹ ṣé o. 07047700064, 07047.
7064 lójú òpó. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín, ìlú wo lẹ ti ń pè wá?
Orúkọ mi ni Bàbá Jógunwọ́mí láti orílẹ̀ Ìlúgùn.
Láti ìlú wo?
Orílẹ̀ Ìlúgùn, Ogun State.
Orílẹ̀ Ìlúgùn, à ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ni, ok. Jẹ́rí kọ́lọ̀ ń ṣàánú fún wa.
Àmín.
Jẹ́rí márùn-ún gómìnà yẹn, wọ́n bá síjú àánú wò ó. Ìjọba káwọn tí wọ́n ń dà láàmú yẹn kán síjú àánú wò ó. Kán fi sílẹ̀. Ìwọ̀n bá a ní bí oṣù 6 kan tán ni wọ́n dá dúró. Tó lẹ̀ tó ti padà torí àga ìjókòó ẹ̀ yẹn. Kán lè jẹ́ kó parí ìwọ̀nba yìí tó bá fẹ́ ṣe kó lè ráyè gbọ́ tàwọn aráàlú.
Àtọ̀dọ̀ yín ló ti já o. Lójú òpó ayélujára, ìtìsólórí ọlọ́jọ́ ìbí Olúwa ṣeun, wọn ń kí wa. Bẹ́ẹ̀ ni Redwan Badmus wọn ń kí wa, Ismail Mumin àwọn náà wọ́n ń kí wa láàárọ̀, Yasir Salaudeen wọ́n ti kí wa, Àjọrò àwọn náà wọ́n ń kí wa. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sàrúkọ yín.
Abẹ́rẹ́ kéré.
Ẹ kú ojúmọ́ o.
Olúwa ẹni fẹnu tó bí ọwọ́ o.
Àmín o.
Àṣẹ o.
Kò ní bàjẹ́ o.
Àmín o.
Àdìrín o, àdìrín dọ́pẹ́.
Àmín o.
Ẹ ń sàfọlá bàbá àtúntò ló ń sọ̀rọ̀ látàgbà wáyé.
Ẹ ṣeun.
À ń gbọ́ yín sà.
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Rivers State. Èmi tẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, bàbá Bọ́lá Ahmed Tinubu. Wọ́n dákun kán bá wọn dá sí i. Tí àlàáfíà tún lè jọba padà nípínlẹ̀ Rivers, omi àlàáfíà tó ti wà ń bẹ̀. Wọ́n nílò mi kì í jó, onílù rẹ̀ ń bẹ lẹ́bàá odò. A ti mọ̀ wípé ẹni tó wà lábújá, mínísítà náà ló tún dára yẹn. Gbogbo ayé ló sì mọ̀, ṣùgbọ́n kí wọ́n pè sákìyèsí.
Bó o lẹ ṣe mọ̀?
Ìròyìn ọ̀sọ́ fáwa o.
Ìròyìn ò sọ fún wa pé ní tí ó wọ̀ tó ń ṣe nìyẹn o.
A rí bẹ́ẹ̀, gbogbo ayé mọ̀, a sì mọ̀ bẹ́ẹ̀
Àwọn ò mọ̀ tiwa.
Nǹkan tí ìròyìn bá sọ òun ni kẹ́ ẹ sọ.
Ni ẹ sọ.
Gbogbo ayé mọ̀, gbogbo ayé lè mọ̀rọ̀ o. Kí ìròyìn sọ yé pé bẹ́ẹ̀ kọ́ o, ẹ kí ìròyìn sọ òótọ́ o.
Bẹ́ẹ̀ ni, atọ́rọ̀ ààrẹ wa kí wọ́n pè sákìyèsí.
Ọ̀dà, ẹ ṣé o, ẹ ṣé o. Nǹkan tí ìròyìn bá jẹ́ ká mọ̀ làwa ní o mọ̀. Ohun tá a bá sì jẹ́ kẹ́ ẹ mọ̀ la fẹ́ kẹ́ ẹ dá sí.
Bẹ́ẹ̀ni, Ẹ má assume.
Ṣe ti gbọ́? Ẹ̀hẹ́n,
Bóyá gbogbo ayé ló mọ̀, a mọ̀ nǹkan kan o.
Ẹ mọ̀ ṣe pàdé ń pàdé wípé gbogbo ayé mọ̀, gbogbo ayé lè mọ̀, kí ìròyìn ó má mọ̀. Tí ìròyìn ò bá ti mọ̀, ilé rédíò mọ̀. Ẹ ti gbọ́, ọ̀rọ̀ abẹ́ ilé ó yàtọ̀ sọ́rọ̀ orí rédíò. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ ra sà, ẹ kú àlàjọ ọdún.
Adúpẹ́.
Ẹ ra sà. Èyí tí mi fẹ́ dá sí ni pé ẹni tí tó ń bá ọmọ kékeré ní àṣepọ̀. Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ṣé ògbówó ló fẹ́ fi ṣe ni? Àbí kí ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní yìí? Kò yẹ kó máa rí báyìí náà. Ẹ mo tí ò lè ṣe fọ́ọ̀mù ẹ̀. Ọlọ́wọ́n kọ́kọ́ gbà wá o pẹ̀lú àwọn oníṣẹ́ bíi yìí o.
Ẹ ṣé o, ẹ ṣé o. 070477064, 070477064. Alákà Saheed lójú òpó ayélujára, Ibrahim Ọláwálé Fatai, àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Pípọ̀ ní bàjẹ́ o.
Àmín o, ọmọ ló wá sí.
Wálé ọmọlówó ají láti Ají Kingdom lókè o.
Yes.
Wọ́n sọ̀rọ̀ àwọn ètò aláàbò wa, àwọn ní dókítà wa tí ìsọdá Sunday ń bẹ fún wọn láwọn fẹ́ lọ strike báyìí. Wọ́n tún wá sọ fún wọn pé no work, no pay. Tí wọ́n jọ àti gbogbo àwọn ìjọba wa tí wọ́n wà ní jáde owó ohun tí wọ́n bá fẹ́ gbà fún wọn dá wọn lóhùn o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn sickness lásìkò yìí kọjá pé ká tún dọ́kítà ká má ba dọ́kítọ̀. Torí náà nǹkan kí wọ́n jọ o, health is the wealth o, kí wọ́n jọ kí wọ́n jẹ́ kí ètò ààbò wọn máa lọ déédéé o, kí wọ́n máa lọ strike o, táwọn ní o ti dá wọn lóhùn lásìkò. Wálé ọmọlówó aṣẹ́ látàkì Kingdom lókè.
Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí inú yàrá agbára wa ń bí. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́ kiri.
Ẹ kú ojúmọ́.
Àti ìtura ọmọdé níjẹ káàrọ̀ àgùjẹ ara anúgbà ẹni kí lásán.
Àmín.
Ọ̀rọ̀ àwọn ajínigbé tí wọ́n mú wọ̀nyẹn àtàwọn tí wọ́n ń pe obìnrin tí ń tẹrẹ tí wọ́n mú, wọ́n dákun kí wọ́n má dà wọ́n lẹ̀. Gbogbo ibi tí wọ́n bá mú wọn lẹ́ka lẹ́ka bẹ́ẹ̀ mi ọlọ́run bẹ̀ wọ́n, mo pàdé bí bẹ̀ wọ́n, wọ́n má dà wọ́n lẹ̀ torí pé ìnira yìí pọ̀. Kéèyàn tó iṣẹ́ kó jọ kẹ́sàn fẹ́ gba 10 million lọ́wọ́ èèyàn aláìsàrẹ aláìṣe gọ́fúnẹ̀. Ọlọ́run jà yóò sàrẹ̀ wá Nàìjíríà ara ànúgbà ànídààmú iléeṣẹ́ yóò wà ní jóná o, ẹ̀ ní pìtàkó lórí ẹ̀ ní dààmú lágbára Ọlọ́run lọ́la ẹ̀ ní Ọlọ́lá haúlá wọlá wọ́tà ìlà abilà alẹ́ rẹ̀ àti.
àmín, àmín. Ẹ ṣé o.
070 ìpẹ́yọ̀ kan, ká gbé ìpẹ́yọ̀ kan sí 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí i. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ kú sẹ́ẹ̀lù o.
Ọlọ́run ló ń ṣe o. Àmín.
Iléeṣẹ́ yín ò ní jóná.
Àmín o.
Bàṣúmì máa fi ṣòfin àtúnṣe láti Ọ̀kàkà.
Ẹ ń gbọ́ yín sà.
Ní kẹrọ àwọn ará ìpínlẹ̀ Rivers ni wọ́n jọ kí wọ́n gba àlàáfíà láàyè, kí wọ́n fún gómìnà yìí láàyè ó lè rí iṣẹ́ ìlú ṣe. Wọ́n dákun, wọ́n wo tàwọn aráàlú, kí wọ́n má ro tara wọn. Wọ́n fún Fubara, kí wọ́n fún láàyè láti lè rí iṣẹ́ ṣe. Ọlọ́run ní jẹ́ kí state wọn bàjẹ́, ẹ̀yọ́ state náà ní dàrú, orílẹ̀-èdè wa Nàìjíríà ò ní bàjẹ́ lápapọ̀. Bàṣúmì máa fi ṣòfin àtúnṣe láti Ọ̀kàkà.
Ẹ ṣé o láti ìlú Ọ̀kákà. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí, ká rọra bọmìlà díẹ̀ ní belenja. Ìgbà tá a bá padà dé, a ó máa sún sápá iwájú. Ẹ kú kalẹ̀.
Olówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé ń gbọ́. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé ń gbọ́. Ìròyìn àti àṣà àwọn sálà wá gbà fún tó bá jẹ́ tí ká ṣètò tọ́ màmá mọ́gbọ́n dání. Ajéwọlé sọ fún ọ, ipò ẹ̀fẹ̀ sálà wá gbà. Ajéwọlé sọ fún ọ, ipò ẹ̀fẹ̀ sálà wá gbà fún. Ẹ bá fẹ́ polówó, ipò ẹ̀fẹ̀ sálà wá gbà fún. Ẹ bá fẹ́ polówó ọjà sí ipò ẹ̀fẹ̀ mi, ẹ bá sì jẹ́ kápá àgbo wọn. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé gbọ́. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé gbọ́. Ìròyìn àti àṣà àwọn sálà wá gbà fún tọ́ba jẹ́ kí káfíńsì tó Ajéwọlé sọ fún ọ, ipò ẹ̀fẹ̀ sálà wá gbà fún. Ajéwọlé sọ fún ọ, ipò ẹ̀fẹ̀ sálà wá gbà fún. Ẹ bá fẹ́ polówó ọjà sí ẹ̀fẹ̀ ẹ bá sì jẹ́ ká pa àbò wọn.
Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Iléeṣẹ́ SIP Radio ló ń káyé lọ́gbọ́n. Ojoojúmọ́ ni wọ́n ń ṣeré ọlọ́gbọ́n, wọ́n ń kọ́ni ní nǹkan ìgbàlódé, wọ́n ń kọ́ni ní tìbílẹ̀ wa. Ojoojúmọ́ ni wọ́n ń fún wa ní tuntun. Àwọn kì í ṣètò tó bá gbọ́n tó kù díẹ̀. Egungun bí eyín òsì kò sóríṣà tí ó ṣe bí ògún lágbẹ̀dẹ níbi kákàròyìn tó mọ́yán lórí, kápolówó ọjà lásìkò àsìkò, kákọrin ọlọ́gbọ́n tí ń ṣaráyé lóore. Àràǹbàǹdà ní iléeṣẹ́ rédíò tí ń bẹ lókè ihò. Bẹ́rẹ̀ bá di ṣe àwàdà, àwàdà tó lè mẹ́rin pòṣónú, bíṣẹ́ bá dorin abínibí, gbogbo wọn ní múra bó ti tọ́ bó ti yẹ. Agbátẹrù àṣà bí irú wọn ò wọ́pọ̀. Gbogbo òṣìṣẹ́ SIP Radio ló pójú owó, wọ́n múra síṣẹ́, èmi yìn wọ́n nípa kájáfáfá, káṣohun gbogbo kó máa lárinrin. Wọ́n mètò ó ṣe láì wọ́lẹ̀. Gbogbo òṣìṣẹ́ SIP Radio kò kẹ̀rẹ̀, gbogbo wọn wọ́n ń wúni lórí gidi, wọ́n ń lọ, wọ́n ń bọ̀ bí ìlẹ̀kẹ̀ ìdí, wọ́n mú gbogbo ètò nírọ̀rùn. Ẹ wá bẹ SIP Radio níṣẹ́ nítorí pé mo ti mọ̀ wọ́n lálágbàsọ. 89.1, ìkànnì aláǹfààní tí ń jíṣẹ́ fún gbogbo ẹ̀dá pọ̀.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Abala tá a dé yìí, abala fìjìláńtẹ́ ni. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ ní abala yìí. Káwà lójúlalá kan fi sọ́rí ọkọ nínú ilé, wà lójúlalá kan fi sọ́rí lórí aya rẹ o. Bẹ́ẹ̀ ni ẹ̀yin aya, ẹ jẹ́ ká wà lójúlalá kan fi sọ́rí lórí àwọn ọmọ wa àti àwọn ọkọ wa àti gbogbo nǹkan tí Ọlọ́run kó sí ìkáwọ́ wa. Ẹ má jẹ́ ká sọ wípé ká finú tán gbogbo àwọn ènìyàn, torí wípé ènìyàn ojúlarí o, ọ̀rẹ́ ò dínkù, inú ọmọ ẹ̀dá ó sì jìn ojú ọ̀run lọ. Ẹ jẹ́ ká máa wà lójúlalá kan fi sọ́rí. Tá a bá sì ti rí nǹkan kan, ẹ jẹ́ ká sọ nǹkan kan o. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ká fi tó àwọn agbófinró létí.
Ìtura.
Àbí o.
Eléyìí ni a fi ń pe gbogbo àwọn ènìyàn wa ní ìlú Òkè Òsì àkíyèsí àti agbègbè rẹ̀ káàkiri gbogbo ìlú tí wọ́n ti ń gbọ́ wa. Ọgbọ́n kan táwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò tó ń dá òun ni pé kí wọ́n máa lọ sí ibi sáìtì àwọn èèyàn.
Àwọn ilé tí wọ́n ń kọ́ lọ.
Àwọn ilé tí wọ́n ń kọ́ lọ́wọ́. Wọ́n wá dọ́gbọ́n, wọ́n lọ pe ọlọ́kọ̀ wípé ẹ wá bá wa kó búlọ́ọ̀kù, a fẹ́ kó lọ sí ibì kan. Òun kọ́ ló ní búlọ́ọ̀kù o, yóò ti lọ wá ẹlòmíì wípé òun fẹ́ ta búlọ́ọ̀kù. Bóyá ẹnìkan ń kọ́ ilé àbí ń kọ́ nǹkan kan àbí ń kọ́ ṣọ́ọ̀bù.
Búlọ́ọ̀kù sì wà ń bi ilé rẹ̀ tó ti ṣe síbẹ̀.
Tó ti ṣe síbẹ̀, yóò wá lọ bá ẹni tí ń kọ́ ṣọ́ọ̀bù tàbó kọ́lé àkọ́kù pé ṣe fẹ́ ra búlọ́ọ̀kù, mo nílò búlọ́ọ̀kù, àbí mo nílò owó, mo fẹ́ ta búlọ́ọ̀kù díẹ̀ níbi sáìtì mi. Ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ o, Ọlọ́run ló yọ ẹni tá à ń wí yìí o. Ẹni tó ní orúkọ ni o, táwọn ènìyàn sì mọ̀ ọ́ mọ iṣẹ́ tó dáa. Ẹni ń ṣe iṣẹ́ ṣọ́ọ̀bù kan lọ́wọ́, ó sì rí wípé kò tí ì parí ṣọ́ọ̀bù yìí. Ó bá lọ bá ẹni wọn pé, "Ah, mo ní búlọ́ọ̀kù tí mo fẹ́ tà, ṣé ẹ ra búlọ́ọ̀kù?" Òun rà búlọ́ọ̀kù báwo? Òun nílò owó ni. Ọ̀bàrà ó nílò owó, ọ̀dà lọ kó wá. Àṣé búlọ́ọ̀kù olè ni.
Oní búlọ́ọ̀kù ni. Hey.
Ọlọ́run ló yọ ẹni tá à ń wí yìí o. Ọlọ́run ló yọ o. Ẹ jẹ́ ká wà lójú lálá kan fi sọ́rí o. Gbogbo àwa ta ní sáìtì níbi ẹ̀bá agbó nídàkọ̀lọ́gbọ̀n, ẹ jẹ́ ká máa lọ síbẹ̀. Tó bá sì jẹ́ pé sáìtì ibi tí àwọn ènìyàn ti ń kó débẹ̀ díẹ̀díẹ̀ ni, àwọn ará àdúgbò wọn, ẹ jẹ́ ká ta wọn lólobó pé ìwà kó búlọ́ọ̀kù mi o.
Bẹ́ẹ̀ ni o.
Kì í tẹ bá rẹ́ nìkan tí ń kó búlọ́ọ̀kù tàbí ń kó yanrìn, ẹ jẹ́ ká ṣẹ̀ wọ́n o. Oríṣiríṣi ọgbọ́n làwọn èèyàn ń dá láti hùwà bàjẹ́. Tó bá jẹ́ pé irú ẹni tá à ń wí yìí tí ẹ bá ṣe ènìyàn tó da láàrin ìlú ni, ọ̀rọ̀ tá à ń wí yìí, ó ṣeé ṣe kí wọ́n gba mọ́gbàgà o, torí wípé agbépo lọ́jà ní àjà kò jalè bẹ́ẹ̀ ni ó gbà o. Agbépo lájà kò jalè bẹ́ẹ̀ ni ó gbà á. Wọn ò ní wọ́n jọ ń ṣiṣẹ́ yìí ni.
Wọ́n jọ ń ṣe ni.
Kódà wọ́n ní gbogbo nǹkan tó ti kó jọ, tó fi òógùn ojú rẹ̀ kó jọ, wọ́n ní ibi olè ló ti kó jọ. Ẹ jẹ́ ká ṣọ́ra, káwa ní ojúlala kan fi sọ́rí. Àwa ta ní sáìtì, Ọlọ́run bá wa parí ilé ọ̀hún o. Ẹ jẹ́ ká sọ fún àwọn ènìyàn ládùúgbò pé nǹkó búlọ́ọ̀kù o, nǹkó búlọ́ọ̀kù o.
Wọ́n sì jọ Wá já búlọ́ọ̀kù ọ̀ràn síbi iṣẹ́ Máa lọ wò ó lóròkèrè ibi ilé tó ti ń kọ́ lọ.
Tó. Bẹ́ẹ̀ ni.
Máa lọ bẹ̀, bó bá ti kẹ́fìn kan tí kò ń ṣe kinní, sọ̀rọ̀ sọ̀rọ̀ síta.
Sọ̀rọ̀ o.
If you see something, you say Má jọ gbérú ẹ látẹ̀yìn.
Say something o. Tó àwa tá a sì ń fi ọkọ̀ tá a fi ń ṣiṣẹ́ ṣe yí pé a fẹ́ kógi, a fẹ́ kó búlọ́ọ̀kù, a fẹ́ ṣe kinní, ẹ jẹ́ káwa náà ṣọ́ra o. Ẹ jẹ́ ká ṣe òfin tó tó àti ìwádìí. Tẹ́nìkan bá ní ẹ bóun kó nǹkan, ẹ jẹ́ ká ṣèwádìí o, ká má bàa lu òfin o. Wọ́n ní tó ọkọ̀ rẹ, ẹrù olè ló fi ń kó. Ẹ jẹ́ ká ṣọ́ra o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Ọ̀rọ̀ nípa ètò ààbò là ń sọ ní abala tá a dé yìí. Ẹ̀ ló, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ìjòlówó láti ìlú Wérelé.
À ń gbọ́ yín sà.
Nǹkan tí mo fẹ́ sọ lórí ètò ààbò fìjìláńtẹ́, mo fẹ́ ṣàlàyé fún gbogbo àwa tá a wà ní ìgboro pátápátá ká máa ní àkíyèsí, torí àwọn mọ́tò tó bá bàjẹ́ sójú ọ̀nà, ẹ rí wípé wọ́n á bọ́ sí ẹ̀gbẹ́ ẹgbẹ́ àbílẹ̀ kọ́tà, wọ́n á gbé òkúta. Tí wọ́n bá ṣe tí wọ́n fẹ́ ṣe tẹ́, wọn ò ní gbé òkúta yẹn mọ́. Òkúta yẹn dẹ̀ ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní tí mo rí bí ijọ́ kẹta ọdún ní ìráyè pèsè orí fìjìláńtẹ́ nígbà tí sọ papọ̀. Ẹ dákun, ẹ bá a kìlọ̀ fún gbogbo wọn. Ọlọ́run ní jẹ́ Nàìjíríà bàjẹ́.
Àmín o.
Wọ́n ti gbọ́ yín bẹ́ẹ̀ ṣe kìlọ̀ ọ̀hún ṣe é gbọ́. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello.
Hello, abẹ́rẹ́ tẹ́lẹ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ mà káàárọ̀, ìtura olúwa.
Yes sir.
Ẹ káàárọ̀ o. Ẹ kú iṣẹ́ náà.
Orúkọ yín àti tẹ́ tí ń pè o.
Orúkọ mi ni Sọ́lé ọmọ Yàpá Látàdúrà wáyé.
Yes.
Ń gbọ́ yín sà.
Ẹ ṣe rí lórí ètò ààbò tí ẹ ń sọ yẹn, mo fẹ́ pe àwọn ọlọ́kọ̀ wa sí àkíyèsí. N sọ pé ọlọ́kọ̀ ládùúrà wáyé o. Ṣùgbọ́n ìwà tí àwọn ẹlòmíín ń wa ọkọ̀ lẹ́nu jẹ́ mẹ́ta yìí, ó lágbára díẹ̀ o. Ní nǹkan bí ìjẹta, mo sì fojú ara mi rí mọ́tò church tí wọ́n kọ orúkọ church yẹn sí lára báyìí, ìní dárúkọ rẹ̀.
Ẹ má dárúkọ.
Ẹ má wulẹ̀
Tí ò níná wọn, fúlàtí méjèèjì ò sí ń bẹ̀, wọ́n tún wá mú torchlight fóònù, wọ́n tún wá tàn lẹ́gbẹ̀ẹ́ méjèèjì níwájú mọ́tò yẹn.
Lálẹ́.
Nílùú Adó Àwáyé ń bẹ̀ wọn náà.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé gan ẹni tí bá ń rin sẹ̀bọ̀gẹ́ ò lè mọ̀ pé mọ́tò ní ń bọ̀ wá pẹ̀lú torchlight fóònù tí wọ́n tàn yẹn. Dípòdípò ọ̀kadà tàbí mọ́tò míì tí bá ń bọ̀ wá, tí accident bá ṣẹlẹ̀, kí ni wọ́n wí? Tó tún jẹ́ mọ́tò tó tún ní orúkọ ṣọ́ọ̀ṣì lára. Bọ̀yẹ́ kó máa rí bẹ́ẹ̀. Ohun tá a bá ní kọ́lọ́wọ́ máa ṣọ́ra, kọ́lọ́wọ́ máa ṣọ́ra, káwá gẹ́gẹ́ ká máa ṣọ́ra wa. Ìṣẹ́ni ìwé kí wọ́n páàkì mọ́tò yẹn, tí wọ́n páàkì ẹsẹ̀gbẹ́ kan, kí kálukú orin ṣẹlẹ̀ tàbí kí wọ́n pe ọlọ́kọ̀ míì kó wá gbé wọn níbi wọ́n bá dé kí wọ́n tó wọ̀ gbòòrò. Wọ́n dẹ̀ ń wà láàrin gbòòrò bẹ́ẹ̀ náà.
Ó dáa, ẹ ṣé o.
Wọ́n já ṣọ́ra wa o.
Ó dáa.
Ọlọ́run ìjọba bàjẹ́ o.
Àmín o. Tọ́ ṣe é gbọ́ báyìí?
Ọlọ́run o.
Ẹ̀yin ènìyàn wa, ìlú ò da, ìlú ò da, àwọn olórí wa wọn ò ṣe dáadáa. Àwọn ọmọ ẹ̀yìn sáwa náà ṣe dáadáa.
Àwa gan kọ́. Ṣá ṣe dáadáa.
Àwọn nǹkan kan bẹ tó jẹ́ pé láti jẹ́ kí ìlú ó da, á jọ pawọ́ papọ̀ láti jọ ṣe ni.
Tó di pé yóò dọ́dọ̀ ìjọba gan.
Àbí ṣé ìjọba ní ìjọba ló sọ pé ẹ mọ wakọ̀ lálẹ́ láì tanná, tọkọ̀ ò ní iná, bóyá náà rẹ ti bàjẹ́?
Láìsí
Kí ló dé sàmọ̀tẹ́lẹ̀ ńgbà tí ní ojúmọmọ wípé ní ọkọ̀ ò da tá a fi gbé lọ́dọ̀
Ká tẹ̀ wá sọ ipò tẹ̀ wá bàjẹ́ náà.
Láìròtì.
Láìrò.
Á sì páàkì ẹ̀ tílẹ̀ ó fi mọ́.
Ẹ̀mí ò mà láàárọ̀.
Ẹ dákun o.
Béèyàn ò mọ̀ gan tó lọ já lulú kòró kan, èèyàn lọ nìyẹn.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ̀lọ́, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Àti ìtura.
Ẹ káàárọ̀ sà.
Orúkọ mi ní Saheed Rédíónìkì láti Ṣakí.
Ẹ kú ojúmọ́.
Náà nípa ọ̀rọ̀ ti ètò ààbò tẹ́ ń sọ, nípa ọ̀rọ̀ tàwọn sáìtì. Ẹ rí i pé kíní yẹn wà gbọmọgbọmọ. Tẹ́ bá tẹ̀ dé Ṣakí wa ń bí, kò sí ohun tí wọ́n lọ jí gbé sáìtì. Wọ́n ń ka wáyà fẹ́ẹ̀ ti ṣe wáyà rìn ilé tí wọ́n ka gbogbo ẹ̀. Wọ́n sì lọ tà á gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ṣe máa ń ké. Àwọn kan ni wọ́n máa ń ta kíní yìí fún. Wọ́n fi sọ pé ẹni ó gbé po lájà àkọ́jà lè bí ẹni ó gbà fún. Àwọn òfin ìkẹ́gbọ́n wá wà ní sáìtì tí gbogbo sáìtì bá lè máa mú òfin yẹn lò. Àwọn òfin ìkẹ́gbọ́n wà ní sáìtì, ẹrù ilé tó bá ti kó wọ sáìtì yẹn, tó ti kó wà àdúgbò yẹn, o ò lè kó jáde mọ́. Tó bá fi kó jáde, wọ́n ó rí onílé báyìí, ṣùgbọ́n pé òṣìṣẹ́ ọwọ́ yóò gbé símẹ́ǹtì lọ bẹ̀ ní wọ́n á gbé jáde láéláé. Wọ́n dá dúró ni. Ẹni wọ́n bá ti rí wọ́n ti ṣòfin ládùúgbò yẹn, kò sẹ́ni tí ò lè dá dúró. Níbo ló ń gbé símẹ́ǹtì padà lọ?
Òfin tí ẹ̀ ń lò nílùú Ṣakí nìyẹn, àbí?
Wọ́n ní ṣe láwọn àdúgbò kan nìyẹn. Wọ́n sì ti mú ẹni tó gbá wọn kẹlé tó mú kó páànù tó fẹ́ kó jáde, wọ́n níbo ló ń kó lọ, ẹ lọ́pọ̀ ńlé wa tí ṣe ń wò kéde wọlé nìyẹn.
Òfin òun Òfin òun
Tí gbogbo àdúgbò bá lè máa ṣe báyọ̀, dàbí ká ní ìyẹn ó tún mú ètò ààbò yẹn gbópọn díẹ̀.
Òfin òun dáa.
God bless Nigeria.
Ẹ ṣé o.
Rédíò ní
Ó dáa.
Kódà òfin gidi ni. Wọ́n bá
Kódà mo rí fọ́nrán fídíò kan ní ọdún tó kọjá wọn, bóyá nínú bóyá ọ̀sẹ̀ kejì inú oṣù kejìlá tàbí ọ̀sẹ̀ kẹta. Ó jẹ́ mọ̀ wípé ilé tí wọ́n ti kàn parí, wọ́n sì tún tú ilé òun padà. Ah!
Àwọn oníṣẹ́ ibi.
Káfíńtà tó kan ilé yìí, gẹ́gẹ́ bí mo ṣe rí fọ́nrán fídíò òun lórí ayélujára ní agbègbè Òkè Ògùn wá ń bí náà ní o.
Káfíńtà náà ló ṣiṣẹ́ ọ̀hún.
ń sunkún ni. Kì í ṣe òun ló àmọ́ bóyá òun ló ṣe é, ṣùgbọ́n ń sọ nínú fọ́nrán fídíò òun wípé òun lòun kan ilé yìí, wọ́n ti dá òun ní gbèsè báyìí, ẹ gbà òun ẹ̀yin ọmọ Nàìjíríà. Ń sunkún ni o.
Ta ló wà lè ṣà àwọn kódà àwọn tí a
Bẹ́ẹ̀ náà ni wọ́n tún tú ilé epo kan náà.
Ilé epo.
Lágbègbè Òkè Ògùn wá ń bí náà ni o.
Kí ló wá dé?
Ilé epo tí wọ́n ti kàn, wọ́n sì tún lọ tú.
Kí ló dé? Ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ dákun.
Wọn ò tiẹ̀ wò wípé tí wọ́n bá mú wọn, Wọn ò gbàgbé pé tí wọ́n bá mú wọn, wọ́n bà orúkọ ìdílé ara wọn jẹ́.
wálé. Ara wọn jẹ́. Ẹlòmíì ò mà ní ó kọ tí ń protect.
Tó.
Ẹlòmíì ò mà ní tìjú.
Tó ọ̀dà Ọlọ́run ká àti ẹni tó ní tìjú àti ẹni tí ò ní tìjú máa ń rìn sún mọ́ bèbè àwọn tí wọ́n ó borúkọ rẹ jẹ́. Ẹni títí ẹ ti jóná kò ní kó náà mọ́ tiwa. Aláwùmọ̀ àmín, aláwùmọ̀ àmín, aláwùmọ̀ àmín, aláwùmọ̀ àmín. Ẹni títí ẹ ti jóná kò ní kó náà mọ́ tiwa. Àmín o.
Àmín.
Ó já mọ́ fi léyìí ká mọ́ fi ṣe lọ.
Ẹ wo ní ọ̀sẹ̀ wọn lọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láti àárọ̀ náà. We are grateful and we are saying thank you so much for joining us this morning. We love you and there is nothing you can do about it. A nífẹ̀ẹ́ yín lọ́pọ̀lọpọ̀ o. Kò sí nǹkan tí ẹ lè ṣe sí. Ọ̀rọ̀ wa ti dàbí ike tó ti lẹ̀ mọ́ nínú iná àti jọ rò pọ̀. Kò sẹ́ni tí ó tún wà.
Lẹ̀ pọ̀.
Àti lẹ̀ pọ̀, àti rò pọ̀, àti yọ́ pọ̀. Kò sí nǹkan kájọ máa fomi lóra wa bẹ́ẹ̀ ni ó ti yé yín. Ẹ wo títí di aago 10, ẹ jẹ́ á jọ pàdé lórí Six Saturday Extra lénìí, kájọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni tó bá ti di aago 3:30 ọ̀sán, kájọ pàdé lórí ètò Ìlera rẹ. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wọn ń bọ̀, Ìyáàfin Ayọ̀ọ́lá wọ́n ń bọ̀ lórí ètò lẹ́nìí. Ẹ já sọ̀rọ̀ lórí maternal death tí tó ń fa ikú òjijì fún gbogbo àwọn aláboyún wa. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀ lẹ́nìí. Títí di ìgbà náà, èmi ọmọ ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́rẹ̀ sọ pé kó ta ni lọ́rẹ̀ o. Nítorí ẹ̀ lèmi Ìtúrólúwa ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin lólùfẹ́ wa wípé ó dìgbà.
Bó ṣe jẹ́ náà lẹ́gbọ́n òun gbogbo ẹ̀yin ènìyàn wa, àmọ̀rírì yín o wípé ẹ dúró tì wá bíi ká ṣe ọ̀ràn láṣẹ Èdùmàrè. A ò ní súra wa, bẹ́ẹ̀ ni a ní di ọ̀tá ara wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ má gbàgbé wípé ìkéde àti ìpolówó ọjà yín ó ṣe pàtàkì. Ẹ bá wa fọwọ́sowọ́ papọ̀ kíkiní òun kó lè nítumọ̀, ká fi ọ̀tún ká fi wẹ òsì, ká fòsì ká fi wẹ ọ̀tún, kí ọwọ́ lè mọ́, ká dà papọ̀ kó lè ró wọyọ bíi ọmọ ọ̀bẹ́pẹ. Abẹ́rẹ́kiri Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná àti fìjìláńtẹ́ láàárọ̀ yìí wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìgbà kan o, ó dìgbà.
SIP 89.1 FM.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ìsọjí Voice of Christ International Revival Church tó wà ní ìyànà Màyá, Adéìfẹ́ Street, ní ìlú Òkèhò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ń pe gbogbo ènìyàn síbi ìsọjí ọlọ́jọ́ 3 tó kún fún ọwọ́ agbára Ọlọ́run alààyè. Ìsọjí náà ni yóò máa wáyé bẹ̀rẹ̀ láti ọjọ́ 15 sí ọjọ́ 17.